Àárín ńlá wà, Ọlọ́run ọba láṣíwájú lákẹ́yìn. Bá a ṣe lẹ́ni tójú ní lọ, lálẹ́ níta ò tó lálẹ́ níta jùlọ. Bá a bá ń wọ ẹnìkan níwájú, dájúdájú o, alẹ́ ní lẹ́yìn o. Tó ń wò ní níwájú tó fẹ́ dàbí ẹni. Àárín la wà, lẹ́ni tá jùlọ níwájú, àtúnlẹ́ni lẹ́yìn. Níwájú tó fẹ́ dàbí ẹni. Má ro mí pin, ọ̀rẹ́ má ro mí pin, bójú mi lọ, dájúdájú òjò ló ń lọ. Ìgbà lónígbà ń lò, ó lè ló gba mímọ́ tìyẹ. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ò lè sin mọ́kù rẹ̀, mo ṣì máa lọ. Àárín ní o, àárín ní. Beginning and the end. Alẹ́ ní ìta jùlọ. Níwájú, dájúdájú o, alẹ́ ní lẹ́yìn. Àtúnlẹ́ni lẹ́yìn. Níwájú tó fẹ́ dàbí ẹni. Olówó láyé mọ́, Olúwa tèmi dánwò rẹ̀. Gbogbo làálàá ẹ̀dá, ṣebí nítorí owó ni. Jẹ́ káyé mi dùn, ṣe mí kí n lè jẹ́nìyàn. Ẹni kòkó rẹ̀ yé, láyé á lóhun ló mọ̀ ọ́ ṣe. Ayé á lóhun ló mọ̀ ọ́ lọ́wọ́. Àárín ni. Ọlọ́run ọba láṣíwájú lákẹ́yìn. Òun la ṣíwájú akẹ́yìn.
Go down. Anyway, any right láti live.
Fẹ́mi.
And you have the right to risk your life. It now depends on you.
Hey!
Ibo lẹ gbé owó sí?
Bàbá ọkọ mi, ẹ wo, kò tó wọnú ilé yìí rárá. Kò tí pẹ́ táwa náà wọlé àti lò 15 minutes nínú ilé yìí. Ẹ bèrè lọ́wọ́ àbúrò mi àlọ́ wọnú ilé yìí rárá yìí. Ẹ máa pa wá.
Stop ṣe náà! Sọ̀rọ̀ sókè wèrè kájọ́ ní life ẹ.
Ọlọ́run mi ò ṣeré, kò tó wọ, ẹ bèrè lọ́wọ́ àbúrò mi.
So, ṣé ò ń sọ fún mi wípé mo máa rí ẹ̀yí rí? Ó máa wá di àgọ́ mọ́ mi lọ́wọ́. Are you telling me wípé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ?
Ejò torí Ọlọ́run. Ejò àlówó ẹ lè pàwọn fóònù àti báàgì wa ẹ.
Ó ti ya wèrè. Fóònù làbá wá bí àbí. Rẹ̀ kó ti ya wèrè. Orí ó rẹ̀ ó ti yí.
Ẹ ìjì. Confirm. Kàlá kan lẹ́jẹ̀.
Mi yẹn fẹ́ bọ́ lálẹ́.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ní ìgbọ́,
Ọ̀gá, ó dà yẹn pé kò fẹ́ certain bí yìí o.
ó wà bẹ́ẹ̀ náà rọ̀rọ̀ wo ló bá mi sọ yìí. Wo gbogbo nulẹ̀ fún mi. Gbé bẹ́ẹ̀dì sókè, ó lè wà bẹ́ẹ̀. Ẹ lọ sínú tọ́ílẹ̀tì wọn, gbogbo nǹkan tó bá wà bẹ́ẹ̀, ẹ fọ́ gbogbo ẹ̀. Mo ló wà nínú ilé ẹ̀.
Ah, okay, boss.
Náà mi ò cut fún mi. Ẹ lọ sí gbogbo bẹ̀ kẹ́ yẹ̀wò fún mi. Kó lè get back sí mi sísìn.
Hey guys, boss máa sọ pé nǹkan wà nù bí ìzẹ̀. Really? Wọ́n ká search everywhere.
Anyway, listen. Tí ẹ bá fọkọ̀, kò ná mi ní anything láti waste méjì within a second. Guys, check.
Láì mi sí báyìí. What?
What's that?
Yeah. There's no bag here.
Okay.
Ṣe fúnra àwọn ìtí. Máa fẹ́.
Boss. Confirmed.
Better. Wọ́n á pa anybody bẹ́ẹ̀. Fún yín ní ìṣẹ́jú 5 láti kúrò mẹ́rin sísìn. Á pè yín padà. Gbọ́dọ̀ máa gbọ́ pé ti wà nínú mọ́tò.
Rántí wípé mo wọ̀n yín dáadáa kí ẹ má fi kú ṣeré. Wọ́n ti tíjọba máa pààyàn náà kò ní fún yàn ní orí ọ̀fẹ́ láti lè sùn.
Ìyá Káyọ̀dé, ẹ jẹ́ ká fẹsẹ̀ kó ikú ẹ sọ̀wọ́ lápò mi mọ́ rárá báyìí o. Wọn bá ṣe ń jí ikú rẹ̀ mo fún ẹ oní márúwá o torí tọ́lọ́ ń jọ ẹ sọ̀wọ́ lọ́ mi mọ́. Ẹ yà jẹ́ ká lọ. Ká má fẹsẹ̀ kó lọ díẹ̀díẹ̀.
Làbákẹ́. Làbákẹ́. Ó jẹ́ àwọn pé ta ni mò ń rí báwo ni? Ọ̀gá yín kọ́? Ok. Làbákẹ́. Báwo ni díẹ̀?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé wọ́n ókè?
Ṣàlàáfíà ni.
Àwọn tọ́jọ́ 7, ó tọ́jọ́ 3, kí ló dé?
Ìjọ kan pẹ̀lú. Ọkọ mi rèé àti àwọn ọmọ mi.
Stop ẹ̀mí ìgbọ́ jàre, kí ló sọ?
Mo ní ọkọ mi rèé, àwọn ọmọ mi rèé.
Ọkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Really?
Èmi nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Ẹ lẹ́ sá.
Ẹ rọra sá o.
Ẹ lẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyàwó yín àbí?
Ìyàwó mi nìyẹn.
Oh, that's good. Àwọn ọmọ yín náà ni?
Àwọn ọmọ mi ni.
Oh, very good. Yọ, kí lórúkọ tiẹ̀?
Káyọ̀dé lórúkọ rẹ̀.
Olúwa Káyọ̀dé, and you? Baby.
Láìdé rẹ̀ òun jẹ́.
Oh, Láìdé. Ọlábà yín lera ẹ.
Ọlọ́run.
Làbákẹ́, ṣé kò sí problem?
Kò sí problem, à ń bọ̀ láti party kan ni à ń lọlé.
Ó sure?
Bẹ́ẹ̀ni.
Pé kò sí problem?
Rárá o.
Oh, that's good. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ń lọ sílé bó lọ́dọ̀ yín yẹn.
Adéọlá close ni.
Adéọlá. Adéọlá nọ̀sẹ̀ díẹ̀ síbí o.
Àkó. Àkó.
Ẹ má worry, àwọn máa gbọ́kadà, àwọn máa lọlé.
Àkó.
Làbákẹ́ ò lè gbọ́kadà. Èmi gan bísí náà, mo lọ síbi kan níbọ̀, mo lè gbé yín débẹ̀.
Ẹgbẹ́ wa délé, àìṣe ojú kò ní tì í, ẹ kú ní dààmú.
Kò sí wàhálà yá.
Ẹ jẹ́ kára wọlé, jẹ́ kára wọlé. Ẹ ṣe ẹni dààmú.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o. Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkú rẹ̀ tẹ́. Títí jẹ́ n rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá sọ̀rọ̀ jẹ́.
Mr. Àyìnlá, mo lọ kẹ́ ẹ fẹ́ fowó àtàkọ́wọ́ òru o, ẹ fẹ́ fowó àtàkọ́wọ́ òru. Irú àṣà wo nìyẹn? Ẹ wá ní kí n bá ṣe wọ́dúrópù, àṣe wọ́dúrópù ẹ̀ẹ́dẹ̀dẹ̀ ẹlẹ́fẹ́ gbé lọ, owó yìí dẹ̀kun 1,750. Ẹ wá ní kí n máa sẹ́yìn àká nọ́mbà sí, mo fún yín láka nọ́mbà lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ ṣe transfer, mo rà láti òṣì aláti fẹ́ẹ̀kì owó tẹ̀sẹ̀ ní tèmi, owó wọlé o, owó wọlé o. Irú àṣà wo nìyẹn? Lẹ́yìn tí ẹ ṣe òṣì, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi jọ, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi jọ, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi, ẹ jẹ́ kí sọ̀rọ̀ ẹnu mi. Lẹ́yìn tẹ́ ṣe òṣì aláti tí mo rà láti tòwó tí mi rò wó, wọ́n ti 1 2 sí mi, ó wọlé 3 5, ó wọlé 4 2, ó wọlé 6 1, ó wọlé. Àìmọye owó láti ṣe tó wọlé tí mo dẹ̀ débẹ̀ tí mo rówó gbà. Owó tí yín nìkan ṣo ní wọlé.
Ṣé mi wà já ni? Mi wà já ni? Ṣé mi wà mọ́rú yín ni? Mo ní ṣé mi mọ́rú yín ni? Ṣé mi mọ sáìtì ẹ lò yẹn ni? Ẹ wo bí, ẹ wo bí, ní tí màá sọ fún yín ni, tí n bá da fásilẹ̀ yín kẹ́ pé mi lọ́mọ àlè.
Oró àkéńlé yín lọ́sàn-án gan ẹ̀ẹ́dẹ̀ ní ìróró.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín, bóyá jẹ́ nìyẹn. Kíní kan á dẹ̀ máa dédé kùn kiri àárín ọ̀dẹ ilé yín, ẹ ní mọ ohun tó ń kùn wà láàyè ni mo sọ bẹ́ẹ̀. Ẹ rí kí ló dé? Ṣé wàá rí lẹ́yìn yẹn o? Ó ṣe ga tó, òun ló ṣe máa wálẹ̀, má da gbẹtugbẹtu sí i, má dà láàárọ̀, má dà láàárọ̀, láago 10 àárọ̀, ilé yẹn á wálẹ̀ dídí aago 6 rọ̀lẹ́. Ṣé èèyàn rí lẹ́ ń gbé mi àbí? Ojú mi jẹ́ ojú èèyàn dáadáa lójú yín. Mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ, irú rubbish wo ni ẹ? Gbọ́dọ̀ ti ń ṣe irú ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ jàre.
Ẹ lè sàkàrí, ẹ jọ jàre, ẹ má bínú jàre. Ẹ àbí wàá ṣàwo ni ẹ̀yin náà bá mi dá sọ̀rọ̀ yẹn náà. Kí wọ́n dé wáyé báyìí, kó gbéṣẹ́ fún wa, ká dẹ̀ ṣiṣẹ́ yẹn, ká dẹ̀ wà kó dà gbéṣẹ́ lọ, kó wá mú fẹ́ kàlà tó lórí burúkú, kó wá dà sórí fún orí kìíní fún ṣé ó nọ́mà.
Ọ̀gá, ẹ ní láti dára yín láàmú náà. Ṣé báwa la gbé kọ́bọ̀dù lọ sílé wọn? Mo mọ bí tá a gbé kọ́bọ̀dù lọ, mo mọ inú yàrá tí ká gbé kọ́bọ̀dù sí. Ó kò lé rárá, á máa lọ bẹ̀ lọ gbé padà ní.
Wo orí ẹ ti pé sórí bó ṣe máa bẹ̀ yẹn, ìwọ ni máa bu gbẹtugbẹtu fún ọlọ́dà sílé wọn. Ilé yẹn máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Portable kò ní ìdí gbẹtugbẹtu. A kò máa ń wọ ọmọ bòròró yìí náà ni oní ìmọ̀ náà ìdí àwọn. Ṣe sórí bó ṣe mọ ilé wọn yẹn kò lè mọ rárá. A kò máa lọ ilé wọn. A dẹ̀ máa wọ yàrá tán gbé wọdúrópù wa sí, tán gbé àgún wa sí, a dẹ̀ máa wọ bẹ̀, a dẹ̀ máa gbé wọdúrópù yẹn. Gbogbo àti tó bá wà nú ẹ̀, a máa kó mọ. Owó tó bá wà nú ẹ̀, a máa kó mọ. Ò ṣé kí n máa tàn ẹ̀? Kọ́mọ tuntun wà nú wọdúrópù ẹ̀ máa gbé débi.
Kọ́ńtà lọ sọ kéèsì ẹni tó lè mọ ẹ̀ lọ́wọ́ ni. Lọ́wọ́ ìfẹ́ da gbẹtugbẹtu sílé wọn.
Ìgbà tá a gbé wọdúrópù débi, tọmọtọmọ, towótowó, taṣọtaṣọ, ìyá káwọn la, a sáré kó wa wá, kó tó wá gbé wọdúrópù wọn.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe rò?
Ogun.
Bẹ́ẹ̀ ló ṣe rò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin gentlemen. Ah, issue tí mo tiẹ̀ fẹ́ bá yín discuss àti ministry làwa ti wá.
Ministry.
Èmi àti assistant mi.
Kí ni mínísítì tó sọ ká ṣe? Àṣẹ àyíkọ́dún ṣé owó tí àwọn owó àbíkí náà fẹ́ gbà ní mínísítì ọmọ wèé títí tìtàn mú wá. Ṣé o sàn gbà yẹn ní 650?
Portable. Àwọn ilé ìgbésẹ̀ wa láti mínísírì ni. Ìgbésẹ̀ wa.
Ẹ fẹ́ sà, ẹ yà mà.
Ẹ jọ̀ọ́, project kan ni mo mú proposal wá bá yín. A ní àwọn schools kan tí a fẹ́ ṣe chairs fún. Àwọn schools yẹn tó márùn-ún and each school a máa ṣe at least 1,000 chairs.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n ṣì ń gbọ́ o. Ẹ ní ẹ fẹ́ ṣe àga fún iléèwé márùn-ún. Ẹ ní bá ṣe 1,000 fún iléèwé kọ̀ọ̀kan. A máa ṣe àga 5,000 nìyẹn.
The issue is that mo fẹ́ kí n try láti understand wa dáadáa. Sherry, for now, I should need 1,000 pieces. I mean, for now, I need 1,000. So nǹkan tí wọ́n á fẹ́ wá bá wa ṣe sí ọ̀rọ̀ 1,000 yẹn, òun ní kẹ́lẹ́ ká tọ̀.
Ok, 1,000 la máa ṣe nísìnyí. Ó yá, ó wá ti yá kọkùnrin tó ń pẹ́ wọ́n.
The issue is that a máa kọ́kọ́ need 20 a máa fi ṣe samples. 20 la máa kó lọ. Tí wọ́n bá ti wá approve ẹ̀, mo assure yín pé máa kọ́kọ́ sanwó 1,000 cash. But 20 yẹn máa kọ́kọ́ ṣe lápò ara yín tá a máa lọ present fún wọn tó máa fi ṣe samples.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, 20 yẹn lè máa kọ́ drop lórí owó 20 yẹn.
Ah no, kò ń work bẹ́ẹ̀ yẹn. Kò tí ì sówó ńlẹ̀ rárá. Project tó bá ti tóbi báyà kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Kò tí ì sí kọ̀ọ̀kan lọ́ba kọ̀ọ̀kan tí ó kí àwọn. Ṣẹ́rí 20 tẹ bá kọ́kọ́ ṣe yẹn máa gbé lọ. Tí bá gbé 20 yẹn lọ tó wà.
Àyíkọ́ńdò.
Wọ́n ṣe 20 lápò ara tiwa.
Yẹ́lò. Àwọn arábí wọn gbèsè wa o. Àwọn alákọ̀wé tẹ́ rí wọn gbèsè wa o. Súùtù la rí àtìgbò wèrè náà gbédè yìí o. Nígbà téèyàn wo ṣoṣoṣoṣoṣoṣoṣo tó wọ ọmọlúwàbí lẹ́nu iṣẹ́ tó dẹ̀ ní kó wá ṣe iṣẹ́ à 20 láì ní san deposit kankan rárá. A jẹ́ pé àwa àjọ kágbá ṣé àjọ kágbá lójú yín ní tí ẹnìkan ẹ̀ṣẹ̀ wà ló ń bí tó yẹ pé ó ní kásẹ̀dà ká nọ́mbà o, káfúnlá ká nọ́mbà, káfúnlá ká nọ́mbà o, 1,750 kò tí ì wọlé. Ẹ̀ṣẹ̀ wà wá wo ọgbọ́n tẹ̀lé wá gba bí almost 76,000, 76,000, 76,000. Ṣé 76,000 yẹn tí ìyá mi bá gbọ́ wípé ayọ̀dá 76,000, ṣé gbogbo ẹbí ò ní ké? Táwọn ọmọ mi bá mọ̀ pé ayọ̀dá 76,000, ṣé o?
Ọ̀gá, ẹjọ́ ẹjọ́, kò tí ì fa insult. Ah, Miss James, màá fẹ́ kí a múra àti kúrò ní. Ah, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà tèmi lọ́wọ́ tí mo fi pè yín nísìn. Good. Bẹ́ẹ̀ bá ṣe rò sí, ẹ get back sí mi kí n mọ nǹkan tẹ́ bá ní lọ́kàn. All right, let's go please.
Ẹ pẹ̀lẹ́ sá.
Yálọ.
Ẹ kọ́ fún yín kó. Kọ́sẹ̀ tó jálẹ̀ máa pè yín.
Ọkọ̀sẹ̀ tó jálẹ̀ oṣù olùsọ. Àníwọ̀n ló ti mọ̀ wọ́n rí. Wo bí alágbèdá làwọn tó lọ ọmọ rí yìí o.
Ẹ̀yẹ̀ káwa wówó ká ṣe márùn.
A lè ṣe kankan.
A kò ṣe márùn.
Èmi apẹ̀lú bẹ́ẹ̀ ṣe rú ẹ̀. Wo bí tí N bá lè pẹ̀lú bá ń ṣe iṣẹ́ kò sí owó yìí tí mo pẹ̀lú bá ń ṣe inú ẹ̀, ẹ gé orí mi, ẹ gbé sí gbangba wájú lé wa, má dẹ́ ṣèwé lẹ̀, èmi ni mo ní kẹ́ gé pé jẹ́ nìyẹn. Tí n bá ti pẹ̀lú bá ń ṣe ni o.
Owó ni àfi ń pè náà owó Portable.
Tí n bá pẹ̀lú bá ń ṣe, tí n bá pẹ̀lú bá ń ṣe, ẹ gé mi lórí, ẹ dẹ̀.
Ìyá Káyọ̀dé.
Kí ló ṣẹlẹ̀?
Lójú sí bíi.
Ó ń kùn mí. Mi fẹ́ gbó wàhálà yìí o. Kí ló fẹ́?
Ó ṣàlùkẹ́ mi lóorun sùn.
Ọrùn ọkùnrin ni.
Kò kàn mí, àwọn fẹ́ ṣe náà ni.
Kí ló fẹ́ ṣe?
Ṣé Káyọ̀dé kò ètò òwe ìgbà kúrò ni? Jánu jánu àbúrò rẹ̀ Káyọ̀dé mi.
Gbà mí. Pẹ̀lú condition tó wà, ó sì wọ́n ẹ ṣe.
N fẹ́ fi pàrọ̀ rẹ̀ ní n kò ṣàní para mi.
Pẹ̀lú ibi tó ń pa wá.
Kí máa ṣe?
Gbà mí. Ó dáa, kò sáyè.
Àwọn ṣe bá wọ́n ṣàfọwọ́ fẹ́ ni.
Bàbá Káyọ̀dé, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Bí àbá ni o, mi ní pé dandandandan láti ṣe o. Ó rántí ọmọkùnrin kan tá pàdé ní junction nílé wa yìí láìpẹ́ ìyá Adébárè. O ò lérò pé ká lọ bá fún ìrànlọ́wọ́ bí irú iṣẹ́ tí wọ́n gbé fún ẹ lọ́sàn-án yìí tó ò lówó tó máa fi bẹ̀rẹ̀, tá bá lọ bá, ó má lè fún wa lówó.
Sure.
Ó dá mi lójú, owó wà lọ́wọ́ ẹ̀.
Kọ́lọ́n kó ṣàánú yàn náà ni. Gbogbo olówó kọ́ ń ṣàánú ni, àmọ́ kó bá mọ̀ pé a ṣe wá lóore ká lọ.
Mo ṣe tó bá mi gbà wọlé. Àmọ́ ṣòrí kó tó wá dìgbà yẹn, títí tí gbogbo ẹ̀ máa fi yanjú, tó máa fi wọlé, tó ń jẹ́ máa fi dìrọ̀rùn fún wa nílé yìí, kò sí nǹkan tó ń jẹ́ lọ́kọ-láyà láàrin mi àti má bí mi, èmi náà ò dé níbi ẹ.
Mo ṣe bá a.
Ó dàrú.
Yóò rí yéèsì pé àmọ̀ràn rẹ kò dáa, àmọ́ kọ́ndíṣọ̀n yóò mọ̀ fìtì ní ẹ̀yìn bàrà rẹ̀. Ìyá Káyọ̀dé.
Àárín láwà, Ọlọ́run ọba láṣíwájú lákẹ́yìn. Bá a ṣe lẹ́ni tójú ní lọ, lálẹ́ níta ò tó lálẹ́ níta jùlọ. Bá a bá ń wọ ẹnìkan níwájú, dájúdájú o, alẹ́ ní lẹ́yìn o, tó ń wò ní níwájú tó fẹ́ dàbí ẹni.
Èmi fọkàn ẹ balẹ̀ pé kò lè sí problem kankan ni. Ẹ bẹ́ẹ̀ ni, positive ni lọ́dọ̀ tèmi. Ọlọ́run má jẹ́ ká ṣàṣetì láyé láyé láyé. Ọmọ ń ṣẹlẹ̀ fúnfún fún mi títí di alẹ́. Ó pẹ́ jù nìyẹn. So máa jẹ́ kó mọ ìgbà tó máa jẹ́ gọ́gọ́. Ok, ó ṣe ọ̀rẹ́. My dear, ọkọ ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ bínú pé mo dá yín dúró díẹ̀? Omi lẹ sọ pé fẹ́ mu ẹ ò dẹ̀ mú náà. Oh, ok, ibo ni ká ti bẹ̀rẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín lọ, ọkọ mi ló gba iṣẹ́ kékeré kan tó ní kó kan àwọn chair fún àwọn ọmọ school yẹn.
Tó sọ fún mi yẹn náà ni.
So wọ́n dẹ̀ ní kó kọ́kọ́ lọ lo owó ẹ̀ láti fi ṣe ni.
Ẹ wò tó normal, ó normal, yeah.
Kò lè sówó lọ́wọ́ wa rárá. Bí mo ṣe ní kán jẹ́ kí èmi àti wọn jọ wá bá yín bóyá ẹ lè ràn wá lọ́wọ́.
Ah, no, ó ṣọ̀wọ́n fún irú obìnrin bíi tiẹ̀ lókùn tí ẹ jọ mí lójú náà mọ̀ àtìgbà tá ti wà ní school báyìí náà ni mo ti mọ̀ pé obìnrin gidi ni ẹ́. You know, ọkọ ẹ̀ náà dẹ̀ hands dáadáa, ẹ tiẹ̀ fìtìrà yín, ẹ balance gan, ẹ kó ràn lọ́wọ́ ẹ, ẹ kó ràn lọ́wọ́ ara yín, ẹ pẹ̀lẹ́. Èló ni owó tẹ̀ ẹ́ ń wá báyìí ń sìn ọkọ?
Ìyẹn bá ní náà ni, àmọ́ yé máa parí iṣẹ́ yẹn gangan kábàtẹ́rì bíi 210, 220 lágbára Ọlọ́run.
210, 220. Èló lẹ wá níbẹ̀? Àsọkọ tí mo lè wò pé ọkọ rèé o, pé èló lẹ ní?
Ah, ní nǹkan kan.
Jẹ́ kán sọ̀rọ̀ náà, jẹ́ kán sọ̀rọ̀.
Àṣìbọ̀n náà take care tó fi rí báyìí.
Èmi kọ́, Ọlọ́run ni.
Èló lẹ́ní?
Àti ẹ̀ tí ní kankan lẹ́ rárá.
Ẹ̀yin ò ní rárá. Ẹ lówó lákàntì yín báyìí. Well, ìyẹn ò ń ṣe problem. 220 àbí? Màá fún yín ní ₦350,000.
Ah, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ojú kò ní tì í.
Baby, dìde, ọ dìde, ẹ dìde.
Irú yín sọ̀rọ̀ ṣe rí olójú olóore lè ṣe irú wọn fẹ́ ṣe wá yẹn. Ìṣe ojú kò ní tì í, ẹ ní wálẹ̀, nǹkan kò ní ṣe yín, kò ní ṣan ọmọ yín.
Tó bá di next week, màá fún yín lówó.
Ah, ojú kò ní tì í, ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Òun ni mo ṣe fún.
Ẹ ṣe ṣeun, èmi náà ẹ ṣeun.
350,000.
Mo mọ̀ pé gbogbo òyìnbó, mo mọ̀ pé gbogbo òyìnbó, ó bóyìnbó kọ́ lẹ́tà sáyà mi.
Ẹ káàsán bí o.
Àjọkẹ́ alámàlà.
Ẹ káàbọ̀.
Ọmọ dúdú.
Ẹ jọ ayíkọ́ndún ńkọ́?
Àyíkọ́ndún kẹ́ agbọ̀nrín ẹ̀sìn. Bó ń wà bó ń wọ́ bó ti dábìlẹ̀ wọn níbi tó ti ń ṣokò àgbà.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Àbọ̀rẹ́ ọmọ yìí.
Ayíkọ́ndún ò sí lé.
Ẹ kí wọ́n láriwo tiẹ̀. Ó dàda àyíkọ́ndún kọ́, àní òsì lé dání. Ariwo ni ẹ bá máa ń pa tí irú wa lè máa ń pa jùmọ̀ yín lára. Ọmọ òṣòro mọ̀, àyíkọ́ndún òsì lé.
Wẹ́wẹ́wẹ́ dúró dán.
Kí ló kàn mí nísìn? Kí ló kàn mí nísìn? Oko jẹ ẹ̀yin lẹ́pa Jésù ni àwọn tó ẹ̀gùn tó fi gún Jésù wà lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ ṣáàjọ, ṣáyíkọ́ndún bá mi fowó lẹ̀ fún.
Ó fowó lẹ̀ fún ẹ, ó fowó lẹ̀ fún ẹ. Lọ kó jàre, ọ̀rọ̀ ẹ̀ máa ń yẹ.
Ayíkọ́ndún fowó mi lẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ṣe?
Kí ló dé?
Obìnrin ó sì máa ní attention o. Ẹ̀jẹ̀ sì máa ru o.
Ó possible.
Ó ti dà.
Ẹ̀jẹ̀ sì máa ru o. Ó dẹ̀ gbọ́dọ̀ bàjákàjàkà ìwọlé ọkọ o.
Ó ti dà.
Àbọ̀ ṣẹlẹ̀ kẹ̀. Wá kí ni láti wá gbé irinṣẹ́ tèmi àbọ̀ ọ̀rẹ́ ọmọ yìí ni. Àbọ̀ ṣẹlẹ̀. Iṣẹ́ kìí kọ́ yọ nǹkan lára ẹ̀.
Kí ló ṣe?
Ayíkọ́ndún jẹ́ lọ́wọ́ ó dẹ̀ gbé irinṣẹ́ tèmi.
Ọ̀gá.
Kí ni bá ló ṣe jọ?
Ẹ kí ló wá ṣe yín?
Ọ̀gá.
Tí bá kọlù yín. Tí bá kọlù yín. Àyà yín ajá.
Ayíkọ́ndún ra
Ẹ filẹ̀.
Irinṣẹ́ mi tó ń gbé lọ yẹn.
Ọgbà ẹ filẹ̀.
Kó ń gbé irinṣẹ́ mi.
Àní ká filẹ̀, ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ ló máa yanjú ẹ̀.
Tó bá gbé irinṣẹ́ yẹn lọ, ó máa mú ẹ lómi. Ó máa mú ẹ lómi. Tó bá yà á lẹ̀ síkì. Ìwọ kìíní kan.
Ọ̀gá, ẹ filẹ̀.
Ọ̀bí o ti rọ́gògò rí ògògò inú ògògò inú ọ̀pẹ ògògò inú ọ̀pẹ.
Ọ̀gá.
Mùkúmùkù tó bá ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n mi sọ́rí. Aṣọ kò ṣe máa ṣe yàgò ìlara.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o. Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkú rẹ̀ tẹ́. Títí jẹ́ n rí bá ti ṣe. Èmi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá sọ̀rọ̀ jẹ́.
Normally bó ṣe yẹ kán treat ẹ ni. Mo sọ fún ẹ náà, Làbákẹ́, mo sọ fún ẹ. Bó ṣe yẹ kán treat ẹ ní queen ni ẹ náà. So mi ò understand nǹkan tó wù kó sọ kó ṣẹlẹ̀. But gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀, gbogbo ẹ náà.
Ẹ wà bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ wà bẹ́ẹ̀, ẹ wà bẹ́ẹ̀ o, ẹ wà bẹ́ẹ̀. So ìranù tẹ̀ ń ṣeré tó da àwọn ọmọ lẹ̀ tó àwọn ẹ̀yọ̀ jẹ tó àwọn mú tó àwọn bẹ̀rẹ̀ láti àárọ̀ ó mójútó ọmọ ó wà ń lọ́mọkùnrin ìranù tó ṣeré àbí àṣírí ẹ ti tú o. Ẹ jọ bọ̀dà tálẹ̀ yín.
Lóṣù ṣọ́ọ̀bù kan tó fọ́ ni ṣọkẹ́rù ti bà mí ṣá gateman ẹ̀ mo rò kó fẹ́ sílẹ̀kùn fún kí mọ́tò wọlé. Ọkùnrin ṣọpẹ́ ó máa tó ń kọ́ ọmọ yọyọ níjọ́ yẹn. Ah really, sorry.
Tí o ní tó fojú mi rí, èmi ní ẹ máa tó ń kọ́mọ yọyọ tó ń kọ́mọ yọyọ tó gbé mò ń bá ìfà mi. Ẹ jọ ẹ wá mú ìyàwó tèmi, ẹ wá ń lọ́mọ tipátipá tàbí ejò wá bí.
Ẹ farabalẹ̀, ìyàtọ̀ wà láàrin kéèyàn ọ̀gẹ̀ èèyàn àti kéèyàn lọ́mọ èèyàn bí ejò. Lọ́mọ èèyàn bí ejò. Iṣẹ́ ti yá nìyẹn. Ọ́gìn ìtàlélẹ̀ tó ti eyín sìn, òun ti ṣìrìn, bọ̀tẹ́ máa jẹ́ kó máa regret. Tí ò bá ṣìrìn kò ní dọ́dọ̀ yín, bọ̀ yín lẹ́ máa fọ́pọ́lọ́ sí tí ò ní dàbí ariwo ládùúgbò.
Ẹ kúlẹ̀ bí.
Ẹ mọ́ ẹ rí.
Wọ́n pé mò ń bá yín fà ní. Ẹ jọ jẹ́rìí yín méjèèjì kò nà mí lẹ́yìn tí láti máa yanjú yín nísìnyí. Tẹ́ ẹ bá gbé mọ́lá lẹ́yìn.
Tó ná báwo ni? Máa lè ṣe ṣé wọn kì í fọyín rárá ni? Ṣé kò fọyín rárá ni?
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o. Ṣorí mi
Ìdá ló máa pèrè ẹ̀ lẹ́rú. Ayíkọ́ndú ó ń lé Làbákẹ́ kúrò nínú ilé. Kí ló fi pín gangan náà? Ó ní kó para síbi tó ti ń bọ̀. Ọ̀rẹ́ mi, jọ ń torí Ọlọ́run, kí láyé kan tó fi pín? Sọ fún mi kí ló fi pín tó bá wò pé kó o lé ẹ. Ó ti yà mí lẹ́nu ó pé ó lè lé síta.
Àyíkọ́dún yẹn sí ẹ tẹ́lẹ̀ gan-an, kí la fi pín fúnra rẹ̀ gan? Ó jura wọn lọ, Làbákẹ́, ó jura wọn lọ tipẹ́tipẹ́. Bọ́tá bá ń sọ̀rọ̀ wárí wa bákan la ṣe dákẹ́, la ṣe fi ẹ́lẹ̀ síbẹ̀. Àwa rí yín, ẹ kóra yín sórí ọ̀kadà, ẹ bá ṣàǹkó àkàrà. Mo rí ẹ lọ́jọ́ kan, mo rò pé kí ni gbogbo rọ́bìṣì àbàṣà. Ojú tì mí bí tí mo dúró sáwọn èèyàn ń náwó pé ṣe bọ́ọ̀rẹ́ ẹ nìyẹn, bọ́mọ yẹn ṣe dá tó. Wọ́n ní wo ọ̀rẹ́ ẹ lórí báìkì pẹ̀lú àwọn ẹbí ẹ̀. Ó tún wá lé ẹ síta, ó fi dá ní ibi tá a fẹ́ gbòbì sí tẹ́lẹ̀, òbí tí wọ́n ń bẹ̀ nìyẹn.
Ayé kan lè ó lé mi, ẹsẹ̀ mi wọlé gàràgà. Ojú tì mí, mi ò rírú ẹ̀ rí.
Irọ́ o, irọ́ o, ó lé ẹ síta. Wo ọ̀rẹ́, owó ẹni gbogbo ẹ wà o, kò sí gbèsè tó gbé tí mi tẹ̀lé. Ọ̀rẹ́, ó fi dá ní ibi tá a fẹ́ gbòǹbì sí, òbí tí wọ́n ń bẹ̀ nìyẹn. Àwa wí ta láìwo lórí burúkú, àwọn sọ pé a lórúkọ o, ẹbí mi lórúkọ gan o. Orúkọ lórí burúkú wo ni? Sórúkọ la fẹ́ jẹ ni? Sọ fún mi, sórúkọ la fẹ́ jẹ Làbákẹ́? Kò sí nǹkan tó ṣe tí mi tẹ̀lé bí mo ṣe wà yìí. Tó bá ti mọ̀ pé ibi tó fẹ́ lọ sìn, ibẹ̀ lìdùnnú ẹ wà, ibẹ̀ láyọ̀ ẹ wà, ọmọ abẹ́ta kò gbàbẹ lọ. Tó bá dẹ̀ ṣe ń lọ báyìí, mi tẹ̀lé ẹ lẹ́yìn ni. Kí la fi pín tẹ́lẹ̀ pẹ̀lú Ayíkọ́ndú? Sọ fún mi, kí la fi pín? Wo Ayíkọ́ndú, wò wọ̀, ó jìn mẹ́rin, ó jìnnà síra wọn.
Èmi gan ti decide fún ara mi pé mo fẹ́ fọmọkùnrin yẹn ní chance. Mo fẹ́ wo nǹkan tó fẹ́ dá lára nígbèsí ayé mi. Mo fẹ́ mọ̀ bóyá mo wá jayé láyé ni àbí mo wá jìyà.
Ọ̀rẹ́ mi, ò ní jìyà, ò ní jìyà. Ọ̀rẹ́ mi, mo tẹ̀lé lọ́wọ́ kan bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní fìyà jẹ ẹ́. Ọmọ tó dá ní ẹ́, ò ní kú sínú ìyà lágbára Ọlọ́run. Opportunity rè fún ẹ. Tó tẹ̀lé fọwọ́ rẹ̀ lé ẹ, ọmọ máa lọ. Wọ́n kọ́ ló kú léra ẹ̀, òun ló lé ẹ. Ó ti tán. Ti tán ọ̀rẹ́ mi, jọ kí ni kí n fi ṣe é láìlejò kí n fún ẹ nìkan tútù kò fi jógẹ̀.
Èyí lẹ̀ ń bà mí.
Ayé kọ́ lu sára dúró kò ṣe wáyé. Sára dúró kí mo ṣe rí ẹyẹn o. Àdé kí iṣẹ́ kò ṣe báyìí. Nígbò máa kọjá ọ̀dọ̀ ya láńrò olí búrẹ́dì ìwà lèwájú ta wa òun rè mo jókòó sí. Àwọn àrí mò ń pa nọ́mìrì ń bọ̀ yìí. Ìyẹn náà tẹ̀ ń fi mí ṣe yẹn pé ànọ́mìrì kọjá ikọ̀ kèmí mò ń kó òòrì mi kó o bá rí mo máa wò ó máa tó jáde padà o kó bá ti jáde máa ṣe wúyà. Mo wá wò àdé òun lọ bí ìṣẹ́jú kan ìṣẹ́jú mẹ́ta iṣẹ́ mo dẹ̀ tilẹ̀ kú yàrá mi kẹ̀ kó ń wá nílùlé. Ìyẹn ni mo ṣe pé kí n wọlé pé kíde ojú ẹ̀ náà tún lé o má yàn já wa.
Láti ìjẹta títí di mo ń sọ̀rọ̀ yìí, Làbàkẹ́ kò wálé. Ó dẹ̀ mú gbogbo ọmọ, ó dà wọ́n lẹ̀, ó dẹ̀ sọ lọ. Mo dẹ̀ pé kò sì bó máa wà láyé ju ọ̀dọ̀ yín lọ. Èdè pè mí, n kò lè gbọ́ kan wá pé èsì wàhálà máa kọ́kọ́ débi kí nǹkan débi kí nǹkan rí.
Làbàkẹ́ ọmọ tèmi.
Ẹ wà lé o.
Ó tún káwọn ọmọ lẹ̀.
Sí mi láyà.
Ọ̀rẹ́ láti jẹta.
Bẹ́ẹ̀ni.
Èsù lé láti jẹta.
Má parọ́ mọ́ bọ́ yìí.
Sórí ikú kípa làgbà kò má ṣe lójú fèrè. Bábìnú ṣé o mọ̀ pàgbàlagbà rẹ mi? Mo dé ìbéèrè bá ń bí ẹ kó má dá mi lóhùn ní kọ̀ọ̀kan ìjìjì. Torí àgbàlagbà rẹ mi kò dẹ̀ fẹ́ ṣe láńgbáláńgbá. Líjẹta mọ́jú sànà àyíkọ́ níbi sóòsù.
Lèmi. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi, orí adé rẹ̀ mi nǹkan òwe sùn ta. Nǹkan sùn ta adé rẹ̀ mo sùn.
Èmi kò mọ̀ ẹ́ lọ́mọ ọba o, débò máa jọba o.
Orí adé rẹ̀ mo rù.
Àmì kò mọ̀, mo ṣe ń gbọ́ yẹn fúngbà àkọ́kọ́ lẹ́sẹ̀. Ìkejì lánàá mọ́jú èní bí sóòsù.
Ilé rẹ̀ mo sùn.
Ó tẹ́ ẹ lójú.
Ogun.
Làbàkẹ́ kò dẹ̀ súlé.
Èsùn lé o.
Sórí kí nǹkan ọba ṣe yàn rí àǹgbótúndé. Sórí bí èèyàn kò sí Ọlọ́run wà ń bẹ́ o. Èsì Làbàkẹ́ níbi àwọn ẹlẹ́dàá rẹ̀ wà mọ́ mọ́ ìmọ̀ bí o. Tí ó fi ṣe mọ́ ń díyà kó dèrò lé ọkọ lílẹ̀gbà ìwà lé ọkọ ọmọ mi kò rìnrìn kúrìrì. Torí rẹ̀ iṣẹ́ máa ń gbẹ̀rẹ̀ jẹ. Sórí ń dẹ̀ṣẹ̀lẹ̀ yìí á ní bákanú n kò mọ o bóyá ìwọ rẹ̀ jà bóyá o múnú bí.
Kí n bá tiẹ̀ múnú bí ṣé ẹnì dédé ṣẹ́ mi máa kàn dédé bínú sí mi àmọ́ nǹkan ṣẹlẹ̀ ṣé iṣẹ́ yẹ kó dá àwọn ọmọ sí mi láyà àbí èmi bá tiẹ̀ kàn sọ́wọ́n ọmọdé kò kàn ní.
Ó ti ní túmọ̀ sí mi dẹ́ẹ̀dẹ́. Kó ṣe sọ̀rọ̀ yẹn, ó ní túmọ̀ sí mi dẹ́ẹ̀dẹ́. Àmọ́ wọn máa ṣeré fọkànbalẹ̀ o. Èmi kò mọ ọkọ mọ kí n máa lè rẹ̀. Ó dẹ̀ mọ bí mo yẹ fẹ́ràn rẹ tó. Ó mọ̀ pé mo fẹ́ràn rẹ. Dédé wù kó ṣẹlẹ̀ láyé, ẹ̀rín rẹ̀ máa wà torí ọkùnrin rẹ̀ wọ. Kódà kó jẹ̀bi jù bá a lọ, òun rẹ̀ máa dá lẹ́bi. Wọ́n máa ṣeré, wọ́n máa ṣeré, wọ́n máa wá lọlé. Fún mi nírọ̀lẹ́, mo wà lẹ́. Kí kò bá lè dà wá máa tẹ̀lé wa. Àwọn dẹ̀ wà bẹ̀, akúnlẹ̀sẹ̀ rẹ̀ méjèèjì, á dẹ̀ wọlé. Báyìí sí.
Grandpa, grandpa, pẹ́pẹ́ fẹ́ ṣe lóòótọ́, ẹ fẹ́ wà lẹ́yìn gẹ́gẹ́ bí àna gidi lóòótọ́, ẹ pè kó jáde kó má tẹ̀lé mi lọlé, kájọ má kẹsẹ̀ lọ.
Ọ̀rẹ́ ń mò rí oko rí. Ọmọ kékeré ń dẹ̀ láàmú burúkú burúkú. Ń mò rí oko rí. Èmi kò má lọ tèmi yé mi. Sórí kò ṣe sọ̀rọ̀ ẹ̀ mo ti rí pé ìkùnsínú kan wà náà ẹ̀ méjèèjì. Àmọ́ káàṣe máa yanjú rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wa ó. N kò ní jẹ́ kó mọ̀ pé ó jẹ̀bi, àmọ́ èmi máa dáwọ́ lẹ́bi kí n bá gbọ́ sọ́ọ̀sì ọ̀rọ̀ yẹn gangan, kí n bá gbọ́ ohun happen tó happen gidi gangan. Kó o bá jẹ̀bi màá dá ẹ lẹ́bi, àmọ́ òun rẹ̀ má jẹ̀bi. N kò ní dá ẹ lẹ́bi lójú rẹ̀, màá mú lítọ̀ ọkùnrin sọkùnrin. Mo fẹ́ kó o ṣe mi, tèmi yé mi, ó ní n mò rí, n mò rí oko rí. A máa lọ lé, kó o bá dẹ̀ wà ń dá òtún mi o, kó o bá mọ̀ pé àná gidi ro ní, o wá lè gbégbèsè ìwọ̀n. Ọlọ́run.
Tí máa lọlé.
Lálẹ́ yìí, ilé rẹ̀ rò má sùn, ìyẹn ńkọ́. Ṣó gbà mí gbọ́ àbò gbà mí gbọ́?
Grandpa, ń ṣe pé mo kọ́ lọ yín dànù, àmọ́ èsì wàhálà ṣá.
Àbí?
Èsì wàhálà.
Kápò.
Kẹ́ bá rí bá.
Èmẹ, lí òmẹ ni oní ó mọ̀ pé tí arẹ mọ̀ yìí dé.
Olówó lè gba ìyàwó ọ̀lẹ. Wọ́n lè fọwọ́
Ọmọ Làbákẹ́. Bóyá ọ̀sìn mbẹ̀, ó lo òkè méjì lẹ́yìn oorun, èmi kan ṣo iná ẹ̀wà. Lábẹ́ bó dẹ̀ ṣe lè kò rí, n kò ní lajúlẹ̀ báyìí kí tàlùbọ̀ kó dẹ̀ kó sí mi lójú. Torí ológun náà kàn, ẹ gbọ́dọ̀ ṣeré létí omi. Torí kógun náà kàn náà kó bá bọ́ sómi, iṣẹ́ ò lọ táwó. Mo wá ń fi dédé ń mo ti jẹ́, mo fẹ́ jẹ́ mo fi ń bẹ̀. Dédé ń plan láti jẹ́ lọ́kàn ẹ, mo fi ń bẹ̀ jọ. N kò fẹ́ ń máa dalé rẹ̀ rú. Ẹni ọ̀rẹ́ rẹ yẹn, ìyẹn ẹjọ́ ṣe n kò fẹ́, n kò fẹ́. Kódà ọkọ mi kò tẹ, n kò, èmi náà kò support ẹ o. Ó ti yẹ èmi rè bí ẹ o. Ọmọ Làbàkẹ́, ń bá dẹ̀ sọ òun rà bẹ́ gé.
Bàbá mi, ẹ má yẹ ká bẹ́gi. Abẹ́ tí ń gé láti jọ ọjọ́ yìí, ìyà ń jẹ mí. Ohun tẹ́ bá sọ lábẹ́ ń gé, àwọn ọmọ ò lọ skul déédéé. Ohun tẹ́ bá sọ lábẹ́ ń gé, ọkọ mi ò lówó lọ́wọ́. Etí ẹ̀rọ tèmi náà. Ẹ̀rọ tèmi náà fẹ́ ṣe fẹ́ kí ẹ fẹ́ kí ìyà jẹ ìran wa pa ni. And moreover, ẹni tá à ń sọ̀rọ̀ yìí lóun fẹ́ fẹ́ mi, ó kàn ràn mí lọ́wọ́ ni.
Ẹ n kò gbà, n kò èmi náà, ọkùnrin èmi náà. Mo lè forí mi bẹ́ẹ̀ tẹ̀ bí ó máa parí ẹ̀sìn ni.
Ah ah.
Èyíkéyìí ọkọ máa ràn án lọ́wọ́, ó mọ̀ ẹ̀rí kọ́ yìí, oore yìí só ṣe. Ìbọn máa parí ẹ̀sìn ni ẹ o, ó kì bá mọ̀ kó lámúra lẹ́ o.
Hey.
Ẹ má ṣe rárá.
Hey, bàbá mi, helping hand náà ń pè nǹkan tá à ń sọ yìí, ó kàn ń fún mi ní nǹkan ni.
Ó dáa, ọkọ rẹ rí òun kò fẹ́, kó bá jẹ́ bá ọkọ dẹ̀ rí olówó orí aya, wọn ọkọ rẹ bá fẹ́ rẹ kó bá fẹ́ yóò òun kò fẹ́, jẹ́ kó má lọ, kó láì ṣe orí rẹ̀ síbòmí. O ti gbọ́ àbókò gbọ́.
Ó dáa, mo ti gbọ́ bàbá mi.
Wọn Làbàkẹ́ mo mọ ìmú bí èmi rò fún lẹ́sìn bá ìyẹn tó wà sí pé kò gbọ́ ni ẹ̀ wọ́n mọ ẹ́ àdá láti gbé sí èso fún mi yẹn rẹ̀ pé òun mọ̀ wọn máa ṣe lọ́kàn ara rẹ̀ ń mọ sọ ẹ̀ kó bá yẹ ọmọ Làbàkẹ́ kó bá yẹ wàá rí bínú mi o kí n mọ sọ ẹ̀ kó bá yẹ wàá rí bínú mi o kó o pè bá mọ̀ ó ń tàn ẹ́ wá o àìpa táwọn ọkùnrin ṣe ń ṣeré yẹn ibi fẹ́ rò bá pa dírẹ́sì wọ́n gbàgbé.
Mo ti gbọ́ bàbá mi.
Ń dáhùn orí ẹ̀ burúkú ní làwọn wáyà rẹ̀ síwájú mo mọ̀ pé o lè gbọ́ kó ṣe ń jára mọ́lẹ̀ kó ṣe ń jára mo mọ̀ pé tẹ̀ lọ́rùn àmọ́ wàá bá mi níbẹ̀ mo dẹ̀ jẹ́rìí ọmọ ìmọ̀ ní òkú gbọ́dọ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Olówó lè gba ìyàwó ọ̀lẹ. Wọ́n lè fọwọ́ ọlá gbani lójú.
Ẹni tá pé ká máa ṣe wọn la máa ń ṣe wọn. Máa jẹ́ kó mọ̀ pé n kò tọkùnrin bá n kò tọkùnrin díẹ̀.
Ohun tó bá ṣe owó
Bọ́sàn ṣe máa dòru mọ́ ẹlòmíì lọ́wọ́ bó ṣe ń fa nìyẹn.
owó
Wá tí mo wá bí mi wà bí pé bóyá mo wá báyàn ṣeré o, ó máa dogun, ó máa dìjà, ó máa dogun, ó máa di wàhálà. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe wò mí, bẹ́ẹ̀ ṣe wò mí. Ẹnu ẹ̀ lájọ wáyé. Ẹnu ẹ̀ lájọ wáyé. Kí ọ̀pọ̀ bá wà pé èèyàn òun bẹ́ẹ̀ òun níṣẹ́ nìkan lọ́wọ́, òun lè dára kan. Kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Ẹ máa kú máa kú, ẹni máa kú máa kú ni o. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ọmọkùnrin kì í kú lẹ́ẹ̀mejì o. Ọmọkùnrin kì í kú lẹ́ẹ̀mejì. N kò kan wó lè dà. Mi ìṣọkùnrin bẹ́ẹ̀ o. Mi ìṣọkùnrin bẹ́ẹ̀, kò lè sí tí ò lè ṣẹlẹ̀. Mi ìbẹ̀ yóò bẹ̀rẹ̀ yan, mi ìbẹ̀ yan, mi ìbẹ̀ wojú iṣẹ́. Mo máa dé ló máa dé o. Èmi náà, ó kàn fún fẹ́rẹ́ ni èèyàn pé bóyá èèyàn ọmọ tó ń ṣe o, èèyàn ọmọ tó ń ṣe o, ọmọ tí mò ń ṣe, ọmọ tí mò ń ṣe dáadáa. Mo ìwà ìyàwó tí yàn fowó fẹ́ láyé, tí yàn fi owó fẹ́, tí mo dọ̀bálẹ̀ ń bẹ́, tí mo kó ẹbí lọ, kí ẹ̀kọ́ wà lókè bóyá òun jẹ́ bákan, òun ní sẹ́yìn kan lọ́wọ́, kí ni kan òun.
Ṣé mo ti lè sọ̀rọ̀ báyìí?
Bó bá wọn kẹ́ sọ̀rọ̀ mi o.
Torí tí mo gbọ́ ni pé olóò ò kì í wojú wúṣè, èmi ò dẹ̀ ń jẹ́ wúṣè.
Ìkànnì. Ìkejì, kí ló fa gbogbo ariwo tó pọ̀ yìí? Inú ilé mi ló wà, èmi ni mo dẹ̀ fún ẹ láǹfààní.
Ń bá fariwo lè fariwo. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, n kò kọ kú. Àwọn ọkùnrin kìlẹ̀ kú lẹ́yìn, èèyàn kò lè pa àkótó jìyàn o. Èèyàn kò lè pa àkótó jìyàn. Ń bá dẹ̀ kú, mi mo kọjá gbé, ẹ máa sọ pé akọni kú ni o. Akọni kú lọ̀rọ̀ mi o.
Ìjọ ti gbàgbé pé ẹni tó bá ju ni lọ, ó lè jù ni.
N kò ṣe jùnù. N kò ṣe jùnù. Ọkùnrin mi kì í ṣe díẹ̀.
Mo gbàgbé pé o ti dọ̀bálẹ̀ ń béèrè pé o ní ìdí owó, o ní ìdí ìrànlọ́wọ́.
Ìyẹn nígbà kan. Nígbà kan kí kò mọ̀ pé bóyá ẹ̀fẹ́ nìkan gbà kan lọ́wọ́ mi ni o. N kò mọ̀ pé nìkan gbà kan lọ́wọ́ mi ni o. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fún mi lówó, ẹ wá mú ìyàwó ìmọ̀ fowó fẹ́, ìyàwó ìfẹ́ pé mo dọ̀bálẹ̀, mo kó ẹbí là dọ̀bálẹ̀, ẹ wá pé kẹ́kọ̀ọ́ gbà lọ́wọ́ mi bá.
Ó mọ tànú ẹ̀ ń ṣe mí fún mi, mọ̀ bóyá ọwọ́ tí mo ní lo ní bó ṣe ń ju yẹn á yọ lójijì o.
Èmi rè náwó mi.
Ìkànnì ẹ̀. Ìkejì, èmi ò ń fi kan gbà kan lọ́wọ́ èèyàn o. Mo máa ń fúnyàn lẹ́yọ kan fi gba mẹ́wàá ni.
Ẹ wà ní wọ́ọ̀kì. Ẹ wà ní wọ́ọ̀kì.
Ìjì bó ló wà, jọ fẹ́ wọlé.
Ògùn gbọ́, mo kọjá ẹni tì máa jà. Ìyá akọ̀ọ̀yà mọ̀jà, akóra rẹ̀ lọ ni.
Báwo ni? Pẹ̀lẹ́, mo mọ̀ pé wà tí máa wò pé kí ló mo ní kó wọlé fún, kò sí wàhálà.
Lórí nǹkan mi, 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 lórí nǹkan mi.
Ẹ make sure kẹ́ já sí hòhò, ẹ já sí hòhò kẹ́ tó dùn dànù.
Owó dára owó purọ́.
Dá fún ọkùnrin yẹn olórí burúkú lélẹ̀ nílé mi.
Ibi tó lówó tó
Ah, ok, kò sí wàhálà.
bá ti sọ̀rọ̀, tálákà kì í láìpìyà níbẹ̀ rárá.
Ní tí màá bá fà á gbà pé ọkùnrin ju ọkùnrin lọ. Mo pé wọn bá tó lò fún mi ni pé home advantage ń ló lò fún mi o. Bàtà ìtẹ̀mí náà wọn bá return match, return match wò á pé ọlọ́gbẹ́ Ọlọ́run kí ló jẹ́ kí n wá ṣe láyé.
Ọ̀gá, ẹ jẹ́ ká gbọ́ràn jàre, kí lẹ̀ ń sọ ló tó jù lẹ́nu yìí gan. Ẹ kò tí ẹ kò gbọ́n kò tẹ́ ẹ sọ rí. Ẹ ń lọ bólówó jà, irú yín bólówó jà, irú yín ọ̀gá tá a jẹjọ mọ́ra wa. Wá ló ṣe máa lọ sílé onílé tẹ máa lọ bólówó jà, ẹ tó lè ra yín pajẹ. Ẹ wá ní wọ́n náà yẹn, wọ́n faṣọ yín ya, wọ́n sọ yín síta. Wọ́n máa nà tí wọ́n máa nà yín ju nǹkan tẹ́ ẹ ṣe lọ. Ṣé èèyàn máa bólówó jà ni?
Ẹ bòròró jọ, ṣé òun gbèjà rẹ̀ ni àbí ọ̀nà ń sọ̀rọ̀ ní sọ pé èmi náà kúkú lè ṣerú rẹ̀?
Mi ì gbèjà ẹ̀, mi ì lè sọ pé mo lè ṣerú ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ni mò ń sọ fún yín. Tẹ́ bá ṣe olówó, tí tálíkà bá ṣe olówó, olówó ló máa win ni. Tólówó bá ṣe tálíkà, tálíkà olówó ló tún máa win ní tálíkà yẹn. Kí wálé wà tẹ́ wàá gbà fọlọ́run, tẹ́ gbèjẹ́ forí, tẹ́ ń ṣe wárán-wọ̀rán káàkiri, tẹ́ náà ń lọ bólówó jà. Ó máa nà yín, ó máa nà yín, ó máa já yín sí wòwò, kò sí nǹkan tẹ́ fẹ́ dà.
Gbọ́, ó wá mú mi, ó sọ mi síta, ó lù mí lùkulù lórí nǹkan mi tí mo náwó sí òróró tó mọ̀ tó nǹkan.
Ẹ dúró ná, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ìyàwó yín dàbí lọ.
Tálákà kì í láì níbẹ̀
Ẹ kọ́ yẹ ká dúró ná, ẹ̀yin náà wù ìyàwó bó ṣe dúró.
Èmi kẹ̀ kó dáa.
Ẹ̀yin náà mi náà ẹ̀ da, kì í ṣe pé ẹ̀ da, ìwà yín da, ṣùgbọ́n ẹ jẹ́ ká fojú inú wò ó, yàtọ̀ síra, ó jura wọn lọ. Tó ń ṣerú yín káṣẹ̀ wá náà ní ṣèjì lọ́wọ́ ń sìn, ẹ tún lè compliment pé ìyàwó yín da, ọkọ ẹ̀ rí bákan, kì í pé ẹ̀ da o, ẹ̀ da o, ṣùgbọ́n ẹ ní ṣéǹjì lápò. Ẹ kọ́kọ́ gbà yẹn ná, ẹ wá lọ ń jàjà pé nìkan wọ́n máa gbà ìyàwó yín, ọmọ kò tí kò tẹ́ fẹ́ ṣe.
Tó ẹni tí bá ní ṣéǹjì làpò lẹ́sẹ̀ yìí, ayé rẹ̀ ti bàjẹ́, ayé rẹ̀ ti ta.
Ẹ má chì mí gbọ́.
Tó kó dẹ̀ mú ìyàwó mi kó kì mọ́lẹ̀ kó dẹ̀ bá gbé lọlé òun ni òun ló fi lówó.
Ẹ gbọ́n tó ń sọ pé wọ́n ló lówó gbàyàwó ọ̀lẹ́ lẹ́yìn láìla. Kì í ṣe pọ́lẹ̀ ní òwò ẹ̀ lówó lọ. Tálíkà ní àní náà. Nǹkan tó yẹ kó yé yín ni pé ọ̀gá ẹ jẹ́ kí n sọ̀kan fún yín.
Ṣé mi rí bá ti ṣe kí rọ́nà gbégbá
Ṣé téèyàn bá ti wálé ayé, ẹ ti bá ti ké sí o. Ẹ̀dá tó bá wálé ayé tí ò bá ti lówó lọ́wọ́, bí kókó wáyé lásán ni.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéèyàn ṣẹ́ṣọ́, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ.
Ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa láyé. Ẹ kàn wá just like that. Ẹ̀yin náà wò,
Olówó lè gba ìyàwó ọ̀lẹ, ó lè fọwọ́
àjọmọ́ra wa, ọ̀gá mi lẹ jẹ́ o. Ṣùgbọ́n àwọn nǹkan kan tèmi máa fi ń reason, máa reason ahead of time.
ohun tó bá ṣe àṣepé.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti gbẹ́nu lé 50. Tẹ́ bá ti dé 50, ẹ ti ń kanlẹ̀kùn 50 gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Ó kì í sì tọ́lọ́ bá wá padà gbé kọ́ ní pé ókè o, jẹ́ kí n ṣàánú ọ̀gá mi o.
Olówó lè gba ìyàwó ọ̀lẹ, ó lè fọwọ́
Tọ́lọ́ wá padà gbé kọ́ yín yẹn tán, ẹ wo 50, ẹ máa tọ́mọ tẹ́ máa fi kú ni.
ohun tó bá ṣe àṣepé. Owó
Tí ọ̀gá ẹ má ké, ọ̀rọ̀ yóò tí ì fàgbé. Ẹ jẹ́ kí èmi sọ̀ǹgọ̀ fún yín, ẹ máa tọ́mọ tẹ́ máa fi kú ni. Tọ́lọ́ bá fún yín lẹ́mìí gígùn, tọ́lọ́ ò wá yọ̀ǹda àlàáfíà fún yín, problem tún nìyẹn o. Yóò kọ́ máa hàn jẹ́ ṣe ìtàkọ́sọ kíní mọ́ ibi abẹ́ yín tẹ́ máa fi jáde láyé ni. Ṣùgbọ́n kó tèmi jẹ́ kó máa yé yín ni pé ẹ gbà fọlọ́run, ẹ gbé jẹ́ fún rí.
níbẹ̀ rárá.
Ẹ kò máa ó dàbí pé inú ń bí mi sí ni pé ọ̀gá mi lọ bá olówó jà, ó rọ̀ǹgò. Ṣùgbọ́n sì ẹni sùúrù kò sọ̀rọ̀ gbélé lé. Èmi máa sòótọ́ fún yín.
Tọ́lọ́ bá padà ṣàánú pé.
Òróró tí ó ń sọ̀rọ̀ bíi pé áńgẹ́lì yìí ń kọ́ wọn lówó, ó ti fi lísìtì wọ̀ ẹ́ wọ́n wò ó orúkọ mi níbẹ̀, ó kọ́ sọ̀rọ̀ jápàtì.
Ọ̀gá, ẹ̀yin ní sùúrù, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Èyí pé mi náà ń sọ síwájú, mò ń sọ sẹ́yìn, ipa tọ̀ tọ́lọ́run bá padà gbé kọ́ọ̀lù yín, ó máa ti bọ́, ó máa ti létí. Tó ẹ nídìí gbogbo ìjà ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín. Ìyàwó yín tẹ̀ wọ́n á sọ pé wọ́n gbà wọ́n ṣe kinní kan yẹn. Ṣé àwọn kó tó wá wọ́ọ̀sì ni pé kó tún gbọmọ yín. Wọ́n ní ìyàwó ọ̀lẹ là ń gbà, àbí gbọmọ ọ̀lẹ. Irọ́ ni o, ṣe àṣìpá òwe ni o. Àwọn ọmọ kan máa rí pé I'm not going to this daddy, I'm going to that daddy. Tó máa kàn bẹ́ẹ̀ ìpẹ̀lẹ́ tó lówó, ọmọ mọ̀ nǹkan tó dáa, wọ́n máa deny yín, wọ́n máa gbọ́mọ yín, gbàyàwó, gba gbogbo nǹkan tẹ́ ní.
Káyọ̀dé Àyùbá.
Káyọ̀dé Àyùbá. Káyọ̀dé Àyùbá.
Káyọ̀dé Àyùbá.
Ẹ̀gbọ́n ẹ kúrò lórí ẹ̀.
Ojú rere làbí wọ́wọ́, ojú rere làbí wà tẹ́ ẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì la tẹ́ ẹ̀lẹ̀kẹ̀. Ìran abiyamọ kan kì í gbé kọ́ ọmọ rẹ̀ kó mọ̀ tàbí wéré. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀, kó o sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Wo ọmọ mi, sọ̀rọ̀ ẹni tó gbẹ̀ ẹ́ nímọ̀ràn, tó fún ẹ níyànjú pé tí à bá wálé ayé tí ò bá lówó, ilé ayé asán ló wá.
Asán ni.
Òótọ́ ló sọ, ọ̀rọ̀ onítọ̀hún dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Kò nípa.
Ṣùgbọ́n ìbá fún ẹ nímọ̀ràn torí pé mo nírú ẹ lọ́mọ. Ọba má ṣe kánjú, má kánjú ju ẹlẹ́dàá rẹ lọ. Gbogbo àwa tá a wálé ayé yìí pátá, àárín ni gbogbo wa wà. Ọ̀rẹ́ ni tó jù ọ lọ, ọ̀rẹ́ ni tó jù lọ, bẹ́ẹ̀ sì ni ọ̀rẹ́ ni tí ò ju ọ. Ẹni tí ò lówó láàárọ̀, ó lè lówó lọ́sàn-án. Ẹni tí ò lówó lọ́sàn-án, ó lè ní lálẹ́. Ó bá ní sùúrù, sùúrù làgbà ohun gbogbo. Àgbà tó bá ní sùúrù, ohun gbogbo ló ní.
Bàbá, ṣé rí sùúrù tẹ́ ń sọ yẹn? Mo wà pé ẹ mọ èjì mi ni, mo ti dàgbà díẹ̀ o. So sùúrù yẹn, agbára sùúrù ò gbé mọ́.
Gbọ́, irú iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ kápẹ́ńtà ni.
Iṣẹ́ ńlá nù, ilé owó nù.
Ilé owó ni iṣẹ́ kápẹ́ńtà. Mo máa ti lò tó 17 years ní díẹ̀ tí mo ṣe freedom ni o.
Ọ̀rẹ́ lówó.
Pẹ̀lú òde sí yẹn.
Ní ọ̀ lówó.
Níjọ́ wo?
Má kánjú.
Bàbá.
Má kánjú.
Bàbá.
Owó mo láwọn àjọ kan tí mo lè ṣe fún ọ. Ìmùlẹ̀ àwọn àgbà àti ìyọ̀nà ayé. Tí n bá ṣe àwọn ọṣẹ yìí pẹ̀lú ìtọ́ máa lá àti tó máa fi wẹ̀. Wà tó bá yẹ lò bí oṣù 2 sí 3, owó wọn máa wá.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Torí pé ìlú kan kì í kọ́ wọn owó, òrìṣà kan kì í kọ́ wọn obì, igi kéjì báyìí kì í kọ́ wọn ṣàgírí, ọ̀sán kì í kọ́ wọn àtàrí takẹ́sẹ́ báyìí ni máa ń ṣe láwùjọ wọn.
Ẹ mo ti rí pọ́ìntì yín. Yẹn a máa fi wé owó yẹn a máa dé wẹ́rẹ́wẹ́rẹ́.
Tí n bá fún ọ lọ́sẹ̀ yìí tó bá wẹ̀ tán,
owó yẹn náà a máa dé pẹ́pẹ́pẹ́.
Wọ́n mọ̀ gbèsè wa lọ́tún lọ́sì.
Èmi kò fowó wẹ́rẹ́wẹ́rẹ́. Gbà mí. Owó ha ni mo fẹ́.
Owó ha.
Owó ha.
Owó ho.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kankan ò yí ọ. Arínúròde olùmọ̀ràn ikùn ìlà wa. Ọ lówó lọ́la.
Ọ̀la ti pẹ́ jù bàbá.
Ọ̀la ti pẹ́ jù.
Owó léni léni, owó kíákíá. Owó kíákíá ni mo fẹ́. Ọ̀la lè pẹ́ jù.
Ọ̀la ọ̀rọ̀ ẹ ti yé mi. Bó o ṣe wà yìí, ṣé mo lè rí 2,500 lọ́wọ́ ẹ̀ bó ṣe jókòó yìí?
Ètè gẹ́ẹ̀tì mi. Mi ní 500. Ó ń bá mi kó gan ni.
Ọ̀ lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ rárá.
Kí ló wá sí ilé babaláwo?
Risk ní ilé ayé. Mo wá risk ẹ ni.
Ó ti yé mi. Ìwọ tá a béèrè 2,500 lọ́wọ́ ẹ̀tọ́ rẹ̀. Iṣẹ́ tó wà lọ́wọ́ tèmi gangan, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ 50,000 láti.
50,000. Ṣé tí ẹ bá dẹ̀ rí 50,000 yẹn, iṣẹ́ yẹn máa ṣe. Owó yẹn á búyàrí.
Ọtí lówó.
Owó gangan.
Owó ti dé.
Ọ̀dọ̀ ìjọ 50, ọ̀dọ̀ tókè 50, ọ̀dọ̀ kìnìún kan 50. Ẹ wo bí? Ẹ fún mi dọ̀sẹ̀ tó ń bọ̀. Àmọ́ ohun bàbá mi kojú bá yẹjú ẹ̀mẹ́ kó ń yẹ o. Kéèké bí a máa dé bí ẹ máa sọ pé Ifá tó sọ pé kinní kan ẹ jọ. Next week.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, Ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè
Ara náà ń bá mi sọ̀rọ̀ nílé.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ààrẹ ààrẹ mẹ́sì. Àdéǹgbà èso òde ìdòmọ̀rú eléyìí. Kó o ṣe ọmọ báyìí sí mi. Káàtì ẹ gbà pé ọ̀rẹ́ rẹ èlò orúkọ ìdá lọ́dọ̀ mi. Torí kí n bá ti gbẹ́ fẹ́nu mi bọ́mọdé sọ̀rọ̀ kó bá ti gbọ́ kí ọ̀pá ọmọ náà tì ní. Ṣé o ti gbọ́? Àmọ́ orúkọ rẹ̀ ṣì dá.
Dájú, ẹ má bínú. Ó kẹ́ wọn lè jẹ́ káyọ̀ tí èmi tó ń bọ̀ àfẹsọ̀.
Inú mi dùn láti rí yín. Ṣé ò sì mo rí yín o?
Bàbá mi, ẹ má bínú sí mi. Èmi náà mọ̀ pé ẹ ń bínú sí mi, kò yé yín. Ó dẹ̀ sí pé tí mo ti máa ń gbà ládùúrà pé ọwọ́ tó bá ṣẹ́gun sí ni kò jẹ́. Ẹ ti jìyà jù lórí mi jù kẹ́ má jẹun mi lọ. Ṣé rí, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ibi tí mo wà ń sìn, ọkàn mi balẹ̀, inú mi dùn, wọ́n dẹ̀ ń tọ́jú mi ń bẹ̀. Nítorí ẹ̀ mo ṣe rò nínú mi pé kí n wá jẹ́ kẹ́ mọ̀ pé ọkàn mi balẹ̀ níbi tí mo wà, kí ọkàn tí inú dẹ̀ lè balẹ̀. Tó lọ́ sọ pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tọkàn mi bá balẹ̀, ọkàn tí inú á balẹ̀, máa tọ́jú yín. Àwọn ará àdúgbò á dẹ̀ rí pé mo tọ́jú àwọn òbí mi. Ṣe gbọ́ ẹjọ́? Nítorí ẹ̀ mo ṣe rò lọ́kàn mi pé kí n lọ ra nǹkan fún yín tínú yín máa fi dùn. Mo ṣe bá yín gbé gift kékeré yìí wá.
Òun rè pọ̀ tó yìí.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀ gan-an. Ó pọ̀ yẹ̀yẹ̀ ìbá àṣà yín. Ẹ má bínú, Ọmọlàbàkẹ́, jẹ́ kó yé mi dáadáa. Ń wà nílẹ̀ yìí. Tọ́jọ́ bí mi wà. Àbí tí nǹkan kan ìwọ̀ yìí ṣe. Kó yé yé mi o.
Bàbá mi, kò dídọ́ dandan kẹ́ ẹ ṣọjọ́ òbí àbí ká ṣọdún kí n tó ra nǹkan wá fún yín. Ọmọ yín ni mo jẹ́, ìgbà tó bá wù mí ni mo lè ra nǹkan wá fún yín gẹ́gẹ́ bí ọmọ. Ẹ jókòó, kẹ́ fẹ̀yìntì, kẹ́ nọ́ọ̀sẹ̀, kẹ́ jẹun ọmọ ló kù báyìí.
Ọmọlàbàkẹ́, sórí èdè wọn sọ yẹn. Kó ṣe ń wọ̀ mí létí tó. Kó ṣe ń gbé tí ọ̀tún wọlé báyìí. Bẹ́ẹ̀ rò mọ́sìn jáde. Ọ̀rọ̀ yóò sọ́dà àmọ́ kò ní gbà. Ọmọlàbàkẹ́, n kò fẹ́ mọ̀ nípa bí ó wà lẹ́sìn. Ibi ó bímọ sí ọ̀dọ̀ ayíkọ́ndú. Àwọn ọmọ rẹ wà mẹ́yìn. Ìjọ ìṣòro ti fojú kàn wọ́n mẹ́yìn. Ó kọ́ mọ́ lẹ̀, ó kó lọ́kùnrin lọ́wọ́ ọkùnrin báyìí tó ṣe fẹ́ tọ́ wọn. Ibẹ̀ ni kó padà sí, n kò fẹ́ mọ̀ nípa eléyìí. Ó ti yẹ kó o bá fẹ́ gbọ́ tèmi o, kó bá yẹ kémi rè bí ẹ lóòótọ́ lóòótọ́, wà á padà sọ́dọ̀ ayíkọ́ndú. Ibi mo fọwọ́ sí, n kò fẹ́ mọ̀ bí tó wà, n kò mọ̀, n kò dẹ̀ fẹ́ mọ̀. Kọ́ wáyé lórí ẹ̀ ẹgbẹ́ kan ẹ̀ máa gbé lọ.
Ah, daddy, inú ló ṣe ń bí yín o. Ẹ má bínú sọ̀rọ̀ mi, kò tó jẹ́ ká wá náà nìyẹn. Ẹ mọ̀, ibi tó rẹ̀ mi wà yìí, ọkàn ìbalẹ̀ ń bẹ̀. Ẹ̀yin náà wo bí gbogbo àwọ̀ ẹ̀ ṣe tuntun ní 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 ní. Ọbẹ̀ sàn sówó sàn sọmọ sàn sàlàáfíà. Ṣé ọmọ ọmọ gbádùn bí kankan ní rántí àwọn tó bí ni? Kó tó jẹ́ kóun náà wá nìyẹn pé jẹ́ ẹ̀ tẹ̀ yọjú sí bàbá mi o, kí ẹ wá gbé nǹkan fún wọn. Bàbá, oúnjẹ ọmọ ò ní kúrò lẹ́nu yín.
Àmì ẹnìkan èyà Ọlọ́run Ọlọ́run ọ̀rọ̀ yẹn.
Ẹ̀yin lẹ́nu oúnjẹ yín, dádì ẹ sinmi ẹ̀dùn. Ẹgbẹ́ oúnjẹ yín kẹ́ ẹ jẹ́ kẹ́ wà ókè. Ẹ ṣáà má bínú sọ̀rọ̀ ẹ̀ àbí báwo ni.
Iṣẹ́ gbogbo rẹ̀ wá jẹ́ mi tán pátá. Ibi èmi gan rú ọkàn sí, ẹ sọ̀nà mẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ṣe yé mi. Kí n bá gbọ́ ẹ dáadáa yẹ túmọ̀ sí ìwọ náà ó sọ̀pọ̀ ti bí ó wà yìí.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni sà.
Mo rò kò mí sí rẹ náà la. Ṣé ìrẹ́ náà jẹ́ mbẹ́?
Ah, gan. Dádì, ṣé ẹ rí mi ni ẹ rí bójú mi tuntun ni?
Ó pọ̀ yẹyẹ bí àṣà yín, òun náà lè ṣe.
Ẹ rí pé mo look fresh.
Sórí kẹ́nu bá ti jẹ láyé yìí, ojú á tì. Mo ṣèmù fún ẹ. Mo ṣèmù fún ẹ, ojú gbà mí ti fún ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ni pé ìwọ náà pẹ̀lú èmi kò fẹ́ mọ́ ọ́n. Kó wo ojú mi dáadáa wọlé mo bá lọ́rọ̀. Kó o kì bá padà sọ́dọ̀ ayíkọ́lù kó o la máa mójútó ọ̀rọ̀ ọmọ rẹ kó o dẹ̀ máa la tọ́jú ọkọ rẹ. N kò fẹ́ rí ọmọ. Mo di sọnù rẹ. Ṣé kí mo ṣe ń wò yìí? Kẹ́bàá wí kó dọ̀rọ̀ community àdì. Torí kí ńgbà bá la àga mẹ́nìkan lórí wẹ̀ nínú yín, àwọn aládùúgbò àjáde. Kẹ́ẹ̀kì bá dáhùn, màá tún mọ́lọ́pàá màá tún fi mú yín, ẹ̀sìn máa ṣẹlẹ̀. Ọyẹ́ bá yẹ kékeré ẹ bẹ́ẹ̀ lọ́wọ́. Ṣé nǹkan ò ṣe yín? Ẹrù burúkú yẹ gbé wá, lè máa gbé lẹ́hùn.
Mo tẹ́ gbà dájú ẹ̀yin mú fún yín ni.
Dádì, ẹ jẹ́ ìṣílẹ̀ náà yẹn wò kọ́ gidi ló wà nú ẹ.
Ṣé rí n kò fẹ́ yẹ̀wò rárá?
Okay.
Ó pé mi kí n má rìn jẹ àmọ́ kí n ní fọkànbalẹ̀. Lóní wọn máa jẹun gidi pẹ̀lú ìbànújẹ́ n kò ṣe ẹgbẹ̀rún yín. Máa gbádànù. Wọ́n bá bí yín re kí n bá yín.
Ah, ó dáa. Ẹ má bínú o.
Wọ́n bá bí yín re kí n bá yín.
Dádì, ẹ má bínú.
Ta ni kàn? Ta ni kẹlẹ̀kùn? Ta ni o? Ìwọ ta ni? Ẹ́ ìwọ ta ni?
Àbọ̀dúbọ̀ yìí o.
Bóyá bó ṣiṣẹ́ àyíkandú ó sì wá jó wa lẹ́lọ́ fi bá.
Ó pẹ́ díẹ̀ kó tó pé ni ìgbà yóò pé ni mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí. Má jẹ́ ní kí n gbé sùn dàrọ́ ọ̀la àwọn orogún mọ́ mi wọ́n lè má padà lẹ́yìn mi.
Owó ti pé ó ń dà.
Ṣé bó ṣe wá yìí? 51 ni 50 rè máa kọ́ máa manage ilé torí pé ẹ lè sọ pé ó máa tọ̀sán kó tó di pé owó ẹ máa bu yàrá lọ́la, kí nǹkan sì máa fi lé manage kó tó di pé owó ẹ máa bu yàrá.
Ọ̀dà tí n bá wo dáadáa, a ti tó bí ìjẹ́ ẹ̀ẹ́dógún tó fi wá mi yàrá.
Jẹ́ ìdóhùn kẹ ó díje sàn.
Tọ́ wá láàrin ìjẹsán yẹn lọ kó adúrò owó ìjọ.
Mo ṣe wàhálà kó tó pé o, mo ṣe wàhálà gan ni o, owó kò bàbí rọ̀ yọ o.
Ara tí mo sọ fún ọ nù pé orí owó lórí rẹ̀ pé kọ́ má kánjú orí owó ìwọ nísìnyí. Tá a bá gbìyànjú tá a pe àwọn òwúfì àwọn àyájọ́ owó ìran mi yẹn báyìí ní sunmi sálásòlù ìran ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní sojú ọ̀rọ̀ rọ̀bìrọ̀bì. Ẹnìkan kì í mọ alágẹmọ lábẹ́ ìwé àkì í mọ máa rọ̀ gidigba lálẹ́ odò. Tàbá ní ká mọ alágẹmọ lábẹ́ ìwé ayé bí lábẹ́rẹ́ àdéwé, tàbá ní ká mọ máa rọ̀ gidigba lálẹ́ odò, àdòdò á sàn lọ. Gbogbo ibi tí ń bẹ lára ẹ pátápátá gbogbo ẹ ó sàn lọ. Tí máa kó ìfún ọ padà tí mo ní kọ́ lọ fi ṣoògùn, èrè ńláńlá ìlú ọmọ rí. Kódà òṣì tó wà lára ẹ kò tí ì tó ti Tájù. Tájù ò ní ju ìdajì owó yìí lọ tó fi bẹ̀rẹ̀ owó. Wo ògùn rẹ̀, sàpọ̀nà rẹ̀, ó bẹ̀rẹ̀ sí lówó. Kódà ó ti gba ṣọ́ọ̀bù méjì báyìí. Àbí kí n sọ tí yọ?
Ẹ má bínú, ṣé kìí ṣe pé àdéhùn wa ti ń fẹ́ yẹ ẹ fẹ́ bá mi ṣe má bì?
Irọ́, irọ́, kò yẹ ó. Mo kàn tún fún ẹ ní ìgbìyànjú ni.
Ẹ ti ń sọ pé ẹ Tájù ó kùṣẹ kínní kan ẹ ń bá ṣáájú ẹ wò ti dájú ó gba wẹ́rẹ́wẹ́rẹ́ o. Èmi kò fọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ o, oní kìbìtìkìbìtì kó má yí rìbìtì rìbìtì ìyẹn rẹ mo fẹ́ o.
Ọ̀fun ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ó dà, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Tó bá ti jí láàárọ̀ la wáyé, má bá ẹ̀dá Ọlọ́run kankan sọ̀rọ̀. Ibi ni ọmọ yìí bọ̀.
Ẹ̀dá Ọlọ́run, mo lè máa bọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ká má ṣe pé ẹ̀dá Ọlọ́run.
Ọ̀ nígbàdúrà ni.
Mo lè máa àdúrà àdúrà kẹ ẹ̀yin gangan làdúrà.
Ó dà.
Ogun.
Tó bá ti wá dé báyìí, tá a bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, àṣejẹ tó kọ́kọ́ jẹ báyìí, orí odó lọ ti jẹ. Bọ́ ṣe dúró lórí odó láti àárọ̀ títí díjọ́ kejì nù. Oríṣiríṣi àṣejẹ ńlọmọ wa jẹ. Tá a bá parí àṣejẹ yìí, a wà wálé agbára lọ.
Wàláhì mo lè jẹ lórí ẹkùn.
Ẹ́ síbi àlọ́ ṣe owó yìí tó.
Tí bọ́dọ̀ owó ni. Tó bá di olówó dé, mo yà wèrè gan.
Iṣẹ́ ti di ṣíṣe. Èmi náà ò ní sọmọjú.
Apakúbọ̀ fún àwọn olówó apàkàlàbọ̀sẹ̀ àwọn kẹjẹrò apàtí ọ̀rọ̀ bọ̀gún aláyà bí ọ̀bẹ ìbọn olúgbògbò tìlà láàfin ṣẹ́gun ògúnlùtù. Tá a bá jẹun gbẹngbẹ́yìn, á tilẹ̀kùn gbẹngbẹ́yìn ni. Bí gúnyẹ́gúnyẹ́ bá gúnyẹ́ nú ọdọ́ tí ò bá fi tàwọn ìyá mi ṣe ìyẹn wọn máa lẹ́mọ́. Bí rọkàrọkà bá rọkà lẹ́ẹ̀dẹ̀ tí ò bá fi tàwọn ìyá mi ṣe ọkà wọn rọ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Kòkó lẹ́ẹ̀bẹ̀ ní tí sọtẹ́nìkan ò rírí. Irú ẹyẹ kílẹ̀ yìí, ẹyẹ bìdí ròdòròdò àfijú ẹyẹ tí ń jẹ lórí ìbọn fún àforú rìn. Gbà sọwárí ẹbọ tí mo gbé fún ọ yìí, àyíkẹ́ndú, ọ pe àrò àti ọ̀dọ̀fin inú rẹ, ọ wá gbé ẹbọ yìí lọ sóríta. Tọba ti dóríta, gbogbo tọba fẹ́ pátá, bó o sì fẹ́ lówó tó, bó o sì fẹ́ gba ìtó láyé, ọ wá súre sí àtẹ mẹlẹmẹlẹ mọ̀sẹ̀ àtẹ bí ẹni tẹ̀yẹ ẹsẹ̀ tó bá fi tẹ oríta èso onígbà lọ́wọ́ ẹ̀ síra lẹ̀. Ọmọ wa lọ báyìí, bó o ṣe ń lọ yìí, ọ̀ ń gbé kalẹ̀ tán kọ́ padà wá bá mi bì í. Ọtí gbọ́ ọ gbọ́dọ̀ pẹ́ o, torí pé iná ọ̀rọ̀ níṣàwọ̀jú alẹ́, oòrùn yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ níṣàwọ̀jú ọ̀sán, ìkàǹkàrà kàkà níṣàwọ̀ yèyé olókun, ojú kàǹkàrà kàkà kiri bi ejò méjì ń jà lókè, wọ́n ṣe ra wọn wéréké wéréké. Adúbẹ́ fún àgbò gìrìmọ̀yàn níjọ́ tí lọ́lẹ̀ tẹ̀kú nífà àgbò gìrìmọ̀yàn o, ojú rẹ̀ làfi wọ́wọ́, ojú rẹ̀ làfi wọ́ tẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì là tẹ̀lẹ̀kẹ̀. Ìran abiyamọ kan kì í gbẹ́kú ọmọ rẹ̀ kó mọ̀ tàti wéré.
Ẹ má yìnbọn, ilẹ̀ wa ń bí o, ẹ má yìnbọn, ẹ má yìnbọn. Ayé mi o, ẹ gbà mí o, ẹ gbà mí. Ọlọ́dẹ wọ́n ń sá lọ tìbọntìbọn, dájúdájú ewu wà níwájú rẹ̀. Ọlọ́run má má ṣe rán mi lẹ́ràn ọ̀bọ̀n kẹ ojú má dìbí gbogbo ara rogun rẹ̀.
Àìfọ́gẹ̀dẹ̀ pọ̀gún, àìgọ́rí ọdọ́, kápágbọ́jọ́, àkíngàjà, káfí pẹ̀lú ẹnìkan kì í gúnyẹ̀ sùúrù kọ́pọ̀ àwọn àgbà sí. Apá kébà kì í ká pátá, apá ọ̀wọ̀nìwọ̀n kì í ká igi oko. Ọjọ́ tí ọ̀wọ̀nìwọ̀n bá dì márùn kọ báyìí, ò ní bá wọn kúkú àjọkú.
Àṣẹ.
Àyíkọ́nù, ọgbẹ́ ẹbọ dóríta.
Ó gbé de kòríta.
Ó sì rántí àti súré sí.
Mo súré sí.
Gbogbo tó ń fẹ́ pátápátá ó sọ.
Mo sọ ju tí mo fẹ́ lọ.
Ọmọ àgbà, wá wò, iṣẹ́ kan ṣoṣo náà ló kù báyìí. Àwọn máa ń gún àwọn iṣẹ́ kan lọ́wọ́. Ọjọ́ àlàmísì àlàmísì ìlọ́mọ̀wé ọ̀sẹ̀ yìí. Wo Àyíkandú, inú rẹ̀ ó dùn, àyà rẹ̀ ó já. Ọjọ́ tó bá pé oṣù 3 tó fi lọ sẹ́yìn, ọ̀ ní kíní kan owó ni.
Oṣù 3.
Láàrin oṣù 3.
Ìyẹn kò pẹ́ jù.
Kò pẹ́ ẹ́, alẹ́lẹ́ ọjọ́ ń lọ, Èdùmàrè gbére kò wá alẹ́lẹ́.
Ó máa dé gángan.
Bẹ́ẹ̀ ni, o ti ṣoríire.
Àṣẹ.
Ọ̀wá ní ṣubú dànù.
Àṣẹ.
Ẹni tí ó ṣubú dànù.
Àṣẹ.
Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéèyàn ṣẹ́ṣó, ó lè sọ̀yàn dẹ́ni.
Ẹ má bínú o, àwọn kí ni ẹ tún ní tí mi ti tọ́ṣì?
Ẹ wo, kò sí ìtẹ̀tẹ̀ bèrè tí mi ní fún yín.
Gbogbo ẹ̀ ní máa tọ́ṣì. Ẹ jọ ẹ madam, ṣé kò sí tẹ́ nínú ṣọ́ọ̀bù tí mi ti tọ́ṣì?
Ẹ wo, ẹ tẹ̀ ti gbìyànjú bọ́dọ̀.
Mo ti tọ́ṣì gbogbo ẹ̀.
Tẹ bá sì fẹ́ rà sí gbogbo ẹ̀kọ́. Ó ní sá.
Gbogbo ẹ̀ ní máa tọ́ṣì. Àìrọ̀ o, ẹ dé o, ẹ dé o, kò sí bọ́ǹfìtà bí. Mo ní kí ẹ bá mi kọ́kọ́ kọ́ bọ́ǹfìtà mẹ́rin.
Ẹ má bínú mo.
Bọ́ǹfìtà mẹ́rin.
Ẹ má bínú mo bọ̀.
Orí ẹ̀yọ́ obìnrin ni ẹ̀dẹ̀ máa tẹ́ lówó.
Mo ti gbàgbé.
Orí ẹ̀yọ́ obìnrin nìyẹn.
Ó mi sọ̀rọ̀ ẹ̀yìn, mo ti gbàgbé.
Kí ni mi ti
Ẹ wo, inú mi ti ẹ̀dùn.
ẹ gbádùn mi.
Ẹ láàárọ̀ kùtùkùtù ajé wọlé.
Hello. Bẹ́ẹ̀ sẹ́ ṣe ń ṣe báyìí náà. Láti àárọ̀ tí mo ti pè ń pé ẹ wá bá mi bí, ẹ wá bá mi bí o, ẹ jẹ́ tìrìkì síbẹ̀ yẹn, káàròdò ká sùn, ká ẹjọ́ kára lè máa mú. Ẹ ti fẹ́ débi, ó yẹ máa pẹ́, máa pẹ́, máa pẹ́, máa pẹ́, mo rush, ẹ má pẹ́, má pẹ́.
Ẹ gbà sà. So kẹ́yìn náà respect ẹ̀.
Ẹ ọjà yóò dùn àwọn jù náà 37,500.
Àbí? Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ o, kí ni àwọn olówó tún máa ń jẹ tẹ́ ẹ ní ṣọ́ọ̀bù tí mi ti tọ́ṣì?
Ẹ wò ó, gbogbo nǹkan tó ń jẹ náà ni. Ẹ tẹ̀ ti gbìyànjú.
Gbogbo tó lóúnjẹ náà mo ti rà.
Òwe ewu náà lè ti ra bẹ́ẹ̀ ni.
Gbogbo tó lóúnjẹ mo ti rà. Mo ti dolówó.
Àbí?
Láti àárọ̀ ẹ lẹ́bi o, ó yẹ bá mi kó gbogbo kí ní ẹ bá ń kó lọ lẹ́ má bá ń kó lọ lé.
Ṣé gbogbo ẹ̀ la máa kó?
Rárá.
Ẹ gbé gbogbo kíní lẹ̀. Kí ló ń ṣe yín? Kí ló dé tẹ̀ ń bèbè òṣì báyìí? Ẹ ní sùúrù.
Madam.
Ẹ gbàgbé kẹ fún mi lówó ni.
Bẹ́ẹ̀ ṣe ṣe báyìí. Ṣé ẹ fẹ́ máa dójú tì mí lójú ọ̀yàn? Ṣé mo sọ fún yín pé gbogbo ọjà tí mo rà yìí o, pé lẹ́yìn oṣù 3 o, mo lè ṣe máa gbowó ẹ pé máa fi san ìlọ́po ìlọ́po fún yín o.
Àṣé lójú àlá àbí lójú oorun lẹ ti sọ?
Mo ṣì bá o.
Náà mo béèrè ni mo ní ṣé lójú àlá àbí lójú oorun?
Ó dáa. Ṣé ẹ rí gbogbo ọjà yìí pátápátá? Ẹ kàn ṣe báyìí.
Ẹ
Ẹ ṣe báyìí. Bí ìgbà tẹ́ ṣòwò lára mi ni. Ṣé ẹ rí tó máa dé oṣù 3? Tó àbá máa rí àwọn òkè abẹ́ ṣoògùn owó ni. Ẹ ti lówó jù. Máa mí sí yín lára.
ṣé ẹ wà òkè ṣá? Láàárọ̀ kùtùkùtù tẹ́yìn bá tún fún tẹ́wọ́ ọkọ ní tìǹbẹ̀ máa gbé ìgbàjú fún yín. Ẹ dúró ná, kí ló ṣẹlẹ̀ náà? Mo rí yín láàárọ̀ kùtùkùtù, mo sì rò bí mo rí àwọn èèyàn gidi. Gbogbo ìtẹ́jẹ sílẹ̀ tẹ́lẹ̀ tí mo sì fẹ́ wípò tí mi ti gbà yín lọ́wọ́ yín. Ẹ tún wá dé ń sẹ̀ tún kó mi lọ́jà. Ẹ jọ ṣé mo lọ jalè ni?
Ẹ òbí ẹgbọ́n kìíní kan. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ń tẹ́ mọ̀ ni pé tẹ́ ẹ bá rí ajé ìwú, ó yẹ kí ẹ dákọ̀ fún mi pé mo ní yín lọ́kàn pé lẹ́yìn oṣù 3 pé mo kàn ní yín lọ́kàn lásán ẹ tó rí ire.
Ẹ kọ́kọ́ ògì ni. Ẹ wo, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ máa fi ìṣekúṣe tó bá jẹ́rẹ́ lẹ̀ ṣe, ẹ jọ ẹ stop ẹ̀ kí n kó adúrú ọjà ilẹ̀ kẹ́.
Ẹ àǹtí, ẹ ní sùúrù. Ṣe rí ayé kan dúró ṣe wà yìí? Èèyàn ńlá ni wọ́n o. Ẹ mọ̀ wọ́n ni o. Bàbá.
Ẹgbẹ́ ni òṣì sanwó ẹkẹnu rírùn lọ, àwọn onídọ̀tí torí ẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́ ni.
Yes, torí tẹ bá níṣẹ́ gidi lọ́wọ́, ọkọ̀ ní control yín lórí fóònù anyhow. Kọ́ ní kẹ́ máa bọ̀ kẹ́ wá kó nǹkan bíbà orí yín ti bàjẹ́. Tẹ́ wo tẹ́ ẹ wo ẹ̀yin ará àdúgbò ẹ máa bọ̀. Àwọn olè wọn ti wọlé dé, wọn fẹ́ gbà mí ni o. Ẹ wò tẹ bá tọ́jú bíbà yìí mọ ẹ wò ẹ dàpọ̀ ti ya wèrè. Ẹ wò èṣù kúkúrú bìlì sí i olè oníjẹkújẹ. Ẹ kó sì lọ, ẹ kó sì lọ. Ọ̀gá àwọn àtìlẹ́jọ́ dọ́gba. Ẹ wo fi maìtígọ̀ wọn bọ́ yé dé. Àkóṣìbérò lélẹ̀ láàárọ̀ kùtùkùtù. Ẹ̀ẹ́dẹ̀ ní sóríire.
Olówó lè gba ìyàwó ọ̀lẹ, wọ́n lè fọwọ́ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹ mí ò ní tèmi, owó dára ò ká má purọ́. Ibi tó lówó bá ti ń sọ̀rọ̀, tálákà kì í láì díyà níbẹ̀ rárá. Ibi tó lówó bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu lásán ní tálákà máa ná. Agídí ní ti tálákà, olówó àsọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́. Oríṣi mi ló lówó kí n bẹ́gbẹ́ pé ò kí n jẹ́. Ẹlẹ́dàá mi ṣorí lórí owó.
Ẹ wá, ẹ wá mi. Ṣé lèyí ni ẹ fẹ́ ni?
Ẹlẹ́dàá mi ṣorí
Àbí ẹ rí pé látẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe lọ yẹn mi ìtẹ̀lé yín mọ́. Mo fẹ́ èyí tẹ́ bá fẹ́ gọ̀gọ̀ ní kẹsàn-án.
Ṣé mo pé ẹ̀dá kò ní wà láyé kó má ní ṣọ́ọ̀ṣì tirẹ̀.
Kémi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá tọrọ jẹ. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó ọ̀lẹ, wọ́n lè fọwọ́ lágbani lójú.
Ẹ wo bí ọ̀nkú.
Ohun tó wọ́n bá ṣe àṣegbé.
Ẹ má náwó sí mọ́tò eléyìí o.
Alàgbà torí kíni?
Ẹ ṣe mọ́tò eléyìí ó yàtọ̀ sí mọ́tò tẹ́ ń fọwọ́ kàn náà yẹn o. Torí pé eléyìí ó kéré ju àríwú ẹ̀rí ìgbésí ayé.
Kí ló fi yàtọ̀?
Mo fún yín ó kéré jù máa fi 2.5 million.
2.5 eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o, ṣé òun ló wọ́n jù ní mọ́tò ọgbà yìí ni?
Kò ń ṣòun.
Ẹ ṣe wá kàràmọ́ òun.
Ah, ó dáa.
Ẹ̀yin èsì wàhálà ibi tá à ń lọ náà ládé yìí. Ṣé ẹ rí ẹlẹ́bẹ̀ẹ́ sọ yìí, eléyìí, eléyìí, àtẹléyìí, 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 gbogbo wọn jẹ́ márùn-ún. 1, 2, 3, 4, 5. Gbogbo wọn ní máa ra gbọ̀n ìdúró yìí. Márààrún máa ra gbọ̀n ìdúró yìí.
Bẹ́ẹ̀ ṣe dúró yẹn ra gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹni tó yẹ kẹsàn látàárọ̀ nìyẹn. Ẹgbẹ̀rún sá, ẹgbẹ̀rún sá.
Àwa ni.
Ẹ mú kan tó ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ ká wọ inú ọ́fíìsì lọ.
Ok.
Ká lè lọ ṣe transaction yẹn. Bóyá ẹ fẹ́ ṣe transfer ni o, bóyá ẹ fẹ́ kọ ṣẹ́ẹ̀kì ni o, bẹ́ẹ̀ ẹni tẹ́ fẹ́ ṣe ń bẹ̀ ká tètè ṣe pápápá.
Ṣe ẹ má ti jẹ́ ká lọ.
Ẹ ṣe, ẹ jẹ́ ẹ má bọ̀.
Ṣé ẹ rí, mo fẹ́ kí àlàyé mi àti yín kájọ sọ kó kúnná.
Ok, ok sir.
Ṣé ẹ rí mọ́tò márààrún tí mo náwó sí yìí?
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Ẹ jọ o, kò ní jẹ́ títà fẹ́nikẹ́ni o.
Ah, ngbà bá ti sanwó kí ló kù.
Ẹ kì í ké bí àmì ìní sanwó.
Ok.
Kíkan ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kàn bá mi fojú dáhùn mọ́tò márààrún yìí lẹ̀ pé máa padà wá lẹ́yìn oṣù 3. Tó ti yín, máa wá sanwó yẹn nílọ́po ohun tẹ́ ẹ bá pè fún mi lónìí. Máa wá sanwó, máa kó márààrún lọ. Ẹ jọ torí ìtọ́ Ọlọ́run, ẹ má ta fún ẹ̀dá Ọlọ́run.
Lẹ́yìn kílẹ̀ pé náà?
Lẹ́yìn oṣù 3.
Oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run jẹ́ káwọn irú ẹ̀ nínú iléeṣẹ́ wa ń bí. Ní Stephen bí báyìí, mọ́tò tiwa ò ń dilẹ̀ rárá. Ó pẹ́ ju àdúrà ẹ̀dùn gbogbo mọ́tò tẹ́ ń wò yìí láàrin ọ̀sẹ̀ kan àti tí kò mi wọlé. Àdé.
Ẹ ṣe, èmi náà mọ̀ pé mọ́tò yín kì í pẹ́ torí pé àwọn tó júwe fún wa pé ẹ̀ ń ta mọ́tò bí ẹ̀dẹ̀ ń tọ́ rìjìnà, wọ́n júwe fún mi ní kí tó má bọ̀ ń bí. Ibi tó ti ń ta mọ́tò pọ̀ o. Àmọ́ ibi tí mò ń lọ ni pé ṣé ẹ rí rísì yẹn lè ṣe máa kọ orúkọ mi sí.
Òun nìyẹn. Ẹ ṣe.
Mọ́nà márààrún, I can do 1, I can do 2, I can do 3, I can do 4, I can do 5. Wèrè èèyàn ló máa rí pé wọ́n ti kọ orúkọ yàn sára mọ́tò tó bá tún àtọ́ka sí kó n fẹ́ rà. Ẹ pọ́pọ́ ló tó ń ti dàrú nìyẹn, ẹ kọ orúkọ mi sí la.
Láì sanwó ká filẹ̀ fóṣù 3.
Láì sanwó. Oṣù 3. Lẹ́yìn oṣù 3 ẹ wá rí nítorí ló ń fẹ́ ṣe. Ẹ wo bí ẹ tú tara mi dìde.
Ẹ ṣe. Ṣe rí àwọn ọjà tiwa ń bí n tó máa fi jẹ́ kí ọjà tiwa nílé iṣẹ́ wa yìí ní Stephen bí kọjá tiwa di oṣù 3 lórí igbá, Ọlọ́run ní jẹ́ kó dé bá wa. Ṣé mo ràn lọ́tí mo lè ṣe fún yín? Ṣé rí gbogbo mọ́tò eléyìí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àwa ń tajà tiwa lọ ni. Ṣé wá rí ẹ ti fọwọ́kọ̀ọ́dún mọ́tò tẹ fẹ́, mo dẹ̀ ti rí i. Nígbà tẹ bá kówó tí yín dé lẹ́yìn oṣù 3 yẹn, àwa lọ dá mọ́tò míì tó jẹ́ àwọn mọ́tò tẹ fẹ́ yìí, àwọn ọ̀dà tí yín wọlé pàápàá láàrin ọjọ́ bíi 3 sí 4, mọ́tò yìí ti dé, nǹkan kan náà ó balance ni.
Ẹ ṣe rí tí ọba rí Ó máa ń ṣàgbà tí èèyàn rí o. Ìtí mo rí gangan òun ló wùn mí. Ìtẹ́ nǹkó bọ̀ yẹn ìyẹn òun mà torí pé mi ò rí ṣáà lè ní kí bá mi fẹ́lẹ̀.
Fóṣù mẹ́ta yẹn.
Fóṣù mẹ́ta.
Ẹ ṣe. Àmọ̀ràn kan mo tún fẹ́ gbà yín. Ẹ má pẹ́ nínú ọgbà yìí o. Torí mi ní fẹ́ kán sọ yín lórúkọ tí ò ń ṣe ti yín o. Bẹ́ẹ̀ni, ó léwu tẹ́ ẹ bá pẹ́ o.
Ọlọ́run o, Ọlọ́run o, ò dẹ̀ jọ, ò dẹ̀ ṣe ọmọkùnrin lójú ẹ̀mí kó rí ní tí mò ń rí. Táyé òyìnbó bá ní dá yóò máa ní dá ní o.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o. Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkú rẹ̀ tẹ́. Títí jẹ́ n rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe.
Àmì bàbá.
Lágbára Ọlọ́run kò tiẹ̀ bàjẹ́ lórí àwọn tó ń ṣẹ̀dá wa lásìkò tiwa náà kò ní bàjẹ́. Ẹ Dáre, ọ̀rọ̀ ayíkọ́ndú tó wá sọ fún mi, òun ló mú mi pé àǹtí rẹ̀ lórúkọ ìdígi tiwọn, òun ló mú mi pé bàbá yín náà lórúkọ ìdígi tiwọn náà. Mo wá fẹ́ kó sọ̀rọ̀ tó sọ lẹ́yìn ayíkọ́ndú kó sọ lójú ẹ̀.
Dáre, kó o wí bá mi pé mo ṣe.
Ẹ ṣe mẹ́wàá o, ẹ ṣe mẹ́wàá o. Lórí mo gbọ́ tán ní ẹ lọ́nà mọ́tò, ẹ lọ́nà lélẹ̀, ẹlẹ́mìí ló bá dín oṣù kẹta. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀níṣẹ́ mi kọ̀ọ̀kan lọ́wọ́ ju kápẹ́ńtà tẹ́ ń ṣe iná lọ. Gbogbo ẹ̀dẹ̀ mo wá ṣàlàyé fún lórí ẹbí. Torí tí nǹkan kan bá ṣe yín, ká má bàa borúkọ ẹbí jẹ́ ni. Tó bá ní nǹkan kan ṣẹlẹ̀ ní wàhálà ẹbí yín ni. Ẹbí gbogbo wa dẹ̀ ni, kò ń ṣe tiyín nìkan.
Ní sùúrù, ní sùúrù. How does that concern you? Kíkọ ẹ̀. Torí kò yé mi o bàbá. Kí ìtì yẹ.
Ẹ mò ń bọ̀. Ẹ mi tí ì dé. Ẹ Ayíkọ́ndú, ọ̀rọ̀ tí Dáre sọ yìí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́.
Bá mi lè tọ́ ni. Gbogbo wọn sọ o, ẹ ṣe kó parọ́ o, amòbí tó bá kàn. Ẹ jọ ṣé ní gbogbo ẹ̀ ṣe máa ń pa látòrí bàbá lórí bàbá bàbá lórí ìran kẹta lórí ṣé gbogbo àti máa jọjọ lójú kan ká máa ń pa ẹ tẹ̀ kẹ́nìkan tẹ̀ tayọ láàrin wa náà. Àmọ́ máa lówó o láàrin ìsìn sóṣù mẹ́ta owó yàrá máa dé o. Àmọ́ ẹni bá sọpọ́tì mi kówó ẹ̀ bá dé èmi náà fi sọpọ́tì rẹ o. Ẹni bá tako mi ó ṣọ́ọ̀tì ara rẹ ni o.
Ẹ̀yin bàbá mi, ẹ ṣé, àgbà ò ní tán lórílẹ̀. Bọ́dá mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, nígbà yẹn sọ pé ẹ máa lówó. Látìgbà yìí mo ti gbọ́njú, iṣẹ́ kí ni kókó yìí mo bá lọ́wọ́ yìí gan-an? Iye pẹ́ fẹ́ náwó gan. Iṣẹ́ kápẹ́ńtà yẹn ń ṣe káàkiri yẹn lè fẹ́ fi náwó gan bọ́dá mi. Ẹ ṣàánú mi. Ẹ wò mí bí mo ṣe tó gọ́lọ̀tọ̀ gọ́lọ̀tọ̀ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bọ́dá mi, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí n sọnù. Tẹ́lí pé bá mi ti dàgbà, ẹsẹ̀ ní màá tó tún bírú mi lọ́mọ mọ́. Ẹ jọ̀ọ́ bọ́dá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni. Ṣé gbọ́? Owó òjijì.
Ẹ wo o ṣeun.
Bá mi ìdè jókòó ọmọ ìdè ń ṣe inú balabala sí mi tẹ́lẹ̀ ké bí ìyá rẹ̀ ìjà ń ti mi kó ṣe kẹ́nu rẹ̀ ṣe mú lelebelebele ikú ẹ̀kọ́ pẹ́ láyé rè ó ní wọn náà ra wọlé yìí o. Ẹrú ẹrú wa yẹn Ọlọ́run jẹ́ kó kúlí kékeré.
Ẹ ó yà gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Bàbá, Ìbéèrè kan ṣoṣo rẹ̀ mo ní.
Ó yẹ ẹgbẹ́.
Ìbéèrè náà rè pé Àyíkọ́ndú. Ṣóòótọ́ rè o fẹ́ fònìyàn ṣòwò? Ọmọ yìí sọ o. Yìí kò níyàn bá miss. Ó sọ.
Bọ́dà mi, ẹsẹ̀ ní máa mísì o, àti líta àti nẹ́bí ẹni bá wa mísì ó kàn mísì sáyà ara rẹ ni o, èkì látọwọ́ mi o. Torí pé mi kò ṣoògùn owó, àjò ajé ń rè mí ń gbìyànjú rẹ o. Kí mo dẹ̀ mọ̀ ìpàdé ẹ̀rẹ́ máa wọlé wá. Gbogbo a kò lè sùn kákọ́ dé síbi kan láti ran díran kó má sọ lówó nù wa. Èmi pé gún rẹ o.
Ayíkọ́ndú, ó ti yé mi, ó ti yé mi. Ṣé ẹ ti gbọ́? Ẹbí yóò ní bàjẹ́. Oòrùn tó dẹ̀ sì wà lókè ó sì gbẹ̀ṣọ̀ dálẹ̀. Kò sí tá a lè dà. Àwọn ọmọ táwa gan bá bí kò sí tí wọ́n lè dà. Níwọ̀nba ìgbà torúkọ ẹbí ò bá ti bàjẹ́. Àṣẹ mo fẹ́ pa mi ò dábàá o. Torí alábàálà ń kábàdànù. Aláṣẹ bó bá ti pa, ó ti pa nìyẹn. Lórúkọ gbogbo ẹbí Ayíkọ́ndú, mo pa láṣẹ, o ò gbọ́dọ̀ lówó lóṣù mẹ́ta sígbà táwa yìí.
Ha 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 ha.
Bá mi, mo ṣe mọ̀rísìn yẹ ṣe lówó ni o. Bọ́dá mi Àjàsà àtàntí Kúbúrà àti ìyá wọn àtẹ̀yìn, mo gbọ́jú mọ̀ yín báyìí pé inú yàrá kan ṣo dédé yín gbé torí pé ẹ̀ plan fowó ni. Ẹ jọ èmi tí ń plan fowó báyìí, owó dẹ̀ máa dé o, owó máa dé o. Àmọ́ ẹni kí bá support mi.
Ó ṣọ̀tì ara rẹ̀ ni o.
Ayíkọ́jú, ní sùúrù náà, ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o. Jẹ́ kẹ́mi bólórí ẹbí sọ̀rọ̀, àgbàre ń wà gbá o. Ó bọ́dà mi, wọ́n ti dàgbà o, èmi náà dàgbà dẹ̀. Bọ́dà, èmi lè kó mo la jújù yìí lọ, ẹ rí gomi, ẹ rí kí bó ṣe rí. Bọ́dà, ayé abúlé yàtọ̀ sáyé Èkó. Ẹ̀jẹ̀ kọ́mọ yìí lówó, kó bá lówó kó rẹ̀ bí o. Bọ̀dà, kó bá lówó kó rẹ̀ bí o.
Ọmọ yóò gbọdọ̀ lówó lóṣù mẹ́ta.
Bọ̀dà, ó máa lówó.
Kò lè lówó lóṣù.
Bọ̀dà, èsì múnà mo kó máa lówó. Ẹ mo sọ, ó máa ní, ó máa lówó. Bọ̀dà, ó máa lówó.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá.
Ilé ìfún. Àná ni mo wọ́n dà ilé.
Ṣorí mi
Ilé mo wá ọ̀dà lẹ́nu.
yàgò rẹ̀ tẹ́.
Mo ra bàtà yà fi kí n gbà. Mo wá ọ̀dà ilé fún ọ. You like it?
Ah, mo like ìbàjẹ́ ọ̀rẹ́ mi.
Mo kò máa like it.
Ah, mo like it, mo like it.
Mo ọ̀dà ilé. Ọ̀dà ilé náà.
Èmi nìkan tán.
Ọlọ́run.
In fact, ọ̀rẹ́, mi gbọ́dọ̀ purọ́ fún ẹ. Inú mi ṣáà ń dùn fún ẹ ní ṣá. Kò sọ́jọ́ tí n bá rí àdúgbò wa bí máa wò pé ah, kò ì balẹ̀. Ṣorí mi tí mo wá ń tẹ̀lé ẹ náà, mo ń jáná ọlá ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tó tó ọ̀dà kan fún mi yìí, gbogbo ètò ìṣe ọ̀dà tó kó fún mi, ó ní mo ṣe ń lò ní ilé yẹn kò rí.
Bẹ́ẹ̀
Èyí tí mo gbẹ́ yìí, ìwọ ló gbẹ́ fún mi.
Wo, o deserve ẹ ni, nítorí pé nígbà tí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀ sí mi, tí mi ò mọ bí tí mo fẹ́ gbà, tí mi mọ bí mo ṣe fẹ́ ronú, mi mọ decision tí mo fẹ́ take, ìwọ nìkan ló wà ń bẹ̀ fún mi. Lápẹ́ nígbà tí mo fẹ́ make decision mi, o ò support mi. Possibility wà pé mi ò ní ṣe é. Irú ọ̀rẹ́ bíi ti tiẹ̀ ó ṣọ̀wọ́n. O dẹ̀ ti ń dúró tì mí láti ìgbà yẹn títí dì sìn. Bestie mi ní ẹgbàá.
Hey, I'm blushing. Ọ̀rẹ́ mi, mo ṣe ń sọ ṣe lórí mi wú.
Ó ṣe gan, mo dúpẹ́.
Èmi jẹ́ pé tí n bá tẹ́jú lẹ́bàá tí n máa ń wò kan, mo tó pa
Àrọ́jọ́ ọ̀la.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ìwọ yóò gbọ́ ọ̀rẹ́ lọ́jọ́ kó tẹ̀ bá síbẹ̀?
O ṣé ọ̀rẹ́.
Ah, o ṣe ẹjọ́ wo ló máa ń ọ̀dà ìgbélé ìsìn?
Ẹ wọ́n ló máa dé títí bí happy weekend ṣá.
Irọ́ o.
Tó bá ti dé màá fún gba ẹ lágbo.
Party weekend yẹn.
Ó wá kó nǹkan kan fẹ́ kájọ dé. Ó ní nǹkan kan tí mò ń ṣe lọ́wọ́, mi ò lè sọ fún yàn kankan. Ìwọ náà surprise mi ṣe.
Irọ́, mo bọ̀. Ah, ọ̀rẹ́ dáadáa.
Ohun tó wọ́n bá ṣe. Owó yẹ mí ò ní tèmi.
Ẹ má jẹ́ kí n tàn yín. Yorùbá sọ pé àìtódò tọ̀ sí bó ní kọ̀kọ̀ díjú, olódò náà ń díjú.
Owó dára o.
Tó o bá tó dò tọ̀ sí wà gbáǹkó ní o, tó pé kò sí tó fẹ́ ṣe lé tagbára Ọlọ́run ó kà á. Ṣé rí ìwọ bá ṣe tì láyé tá a wà yìí o? Ẹ máa kí n tàn yín, ilẹ̀ ló máa gbé. Ẹ sọ fún baálẹ̀, ẹ ní mo sọ wípé gbogbo ékàsì yẹn, gbogbo ẹ̀ la máa sanwó ẹ̀. Ẹ ò bí gbogbo wọn tó fẹ́ gélé ọmọ nílẹ̀ yẹn, ẹjọ́ èlò la fẹ́ fún wọn. Àfikún jẹ lára arúgbó náà torí wọn la ṣe lówó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Ẹ kò sọ fún baálẹ̀, ẹ ní àdúrà tó máa gbà ni pé kẹlẹ́mì máì tí ì gbà títí dijọ́ Friday. Tẹ́lẹ̀ mi ò bá tí ì gbà á, ẹ sọ fún baálẹ̀ pé fúnra mi máa yọjú síbẹ̀ ní Friday. Tí n bá dẹ̀ ti wá, máa dùn wọ́n nú ọgbọ́n arẹ́rìn no ẹjọ́ tá a bá náwó fún ròyìn, tà la fẹ́ ná fún? Nígbà tí baálé ò bá tara wa dìde tán tara sóríire, tà la fẹ́ náwó fún? Ẹ má ṣàdúrà, ẹ má ṣàdúrà, ẹ má ṣàdúrà. Ẹ kàn máa sọ wípé Ọlọ́run má ti jẹ́ kí n kú báyìí kẹ́yìn sì lè máa gbádùn mi. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Gbogbo ẹ̀yìn yẹn náà, ẹ jẹ́ kán ṣe, ẹ jẹ́ kán ṣe. Kò sí wàhálà, màdébẹ̀ Friday, agbára Ọlọ́run. Ẹ gbà. Ẹ̀yin sọ̀rọ̀ owó skul ẹ̀kan.
Bẹ́ẹ̀ni sà, owó school mi tó kù náà 72,000 ni sà, èyí kí n wá sí.
72,000 lè fẹ́ san ní skul.
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ yẹn?
Ní mọ́tà Adéwọlé ni sà.
Secretary, ẹ̀yẹ kọ́rúkọ ẹ̀ lẹ̀. Ìwọ ṣe 150 fún.
Ah!
Kó dẹ̀ rí sìn.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé sà. Lọ́wọ́ máa bùkún sà, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Bó bá ṣe jẹ́ kó tún máa dé bí.
All right sà, ẹ ṣé sà. Thank you sà, ẹ ṣé sà. All right sà.
Kí lẹ́yìn ló ṣe yín o?
Mọ́tò mi ló ládẹ́n, mi ò dẹ̀ lówó tí mo fẹ́ fi gbà nílé mẹkáníìkì.
Ẹ kì í lákìísí Ọlọ́run ni. Mọ́tò tó bá ti ń lásídẹ́ǹtì, Ọlọ́run fẹ́ kí wọ́n lò mọ́ ni. Ẹ ní láti tún ṣe, ẹ máa gẹ́ẹ̀tì mẹ́ni. Kí ló yẹ irú mọ́tò ní mọ́tò yìí? Píè wọnú ọgbà yẹn kó o bóyá a lè rí àwọn mọ́tò obìnrin tí ó bá sí gbàkátí nọ́mbà wọn lẹ̀ títí Monday ṣàì máa gẹ́ẹ̀tì mọ́tò.
Ẹ ṣé sà o.
Kò sí wa èsì wàhálà títí Monday mọ́tò ẹ̀ rí mọ́tò yín. Ẹ bá ń kó fóònù ọwọ́ ẹ̀. Ẹ lọ wá nǹkan jẹ. Mo fẹ́ rí màdámù yẹn mi bóyá ọ̀rọ̀ àṣírí náà fẹ́ sọ só èyí tí lè máa lọ. Ẹ máa bọ̀ tí.
Ah, ẹ wò bàbá ọkọ mi, ẹ ṣé mo dúpẹ́. Ah, ẹ wo owó yín á máa pọ̀ sí lágbára Ọlọ́run. Iná nìkan wọ yín. Gbogbo ibi tí ẹ ti ń rówó, ó ní àpò ṣáṣàmùrà ṣáṣàmùrà ọ̀gbẹ́rí ṣáṣà àpò ṣáṣàmùrà ọ̀gbà àpò yín nìgbẹ́. Ẹ ṣe wọn ojú sà, ẹ rẹ sà.
Nítorí pé
Ẹ wà ẹ tí mo mi tẹ́lẹ̀.
Mo kọ́ sà. Ah, mo mọ yín dáadáa, ẹ ṣé gan sà.
Ọlọ́run kò ṣàánú mi. Mo pé iná sì máa bí ẹ ti lè lówó tó rú wa, èyí náà sì máa ẹ sì máa upgrade.
Lágbára lágbára Ọlọ́run, ẹ ṣé, ẹ ṣé gan sà.
Ẹ jókòó. Ẹ
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wù mí, bẹ́ẹ̀ ṣe ń wù mí, ó dẹ̀ pé ìrántí mi mọ́ o.
ní ìgbà tí wọ́n ti mọ ìta ti ṣe fún.
Ìbẹ́ ó tó bẹ́ẹ̀ sà, ó tó bẹ́ẹ̀. Èmi ni lady tó ń ta foodstuff ní Amod Entertainment Bar yẹn. Ẹ tí ìrántí.
Mo ti wá sílùú bẹ̀yẹn náà.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni, àwọn máa ń rìn kiri nítorí pé kẹ́lẹ́ pàdé rú wa kẹ́yìn náà lè jẹ́ èèyàn láyé ni.
Bẹ́ẹ̀ ni.
Àwa ti jẹ́ èèyàn, àwa ò pé gbogbo ẹni tó gbọ́dọ̀ jẹ́ èèyàn àtàrà rú wa.
Bẹ́ẹ̀ ni sà.
Alówó torí irú yín ni.
Ẹ rà sà, ẹ ṣé, ẹ
Ẹ pẹ̀lẹ́.
olówó lè gba ìyàwó
wò.
Ṣé ẹ tún nídìí nǹkan látọ̀dọ̀ rú wa ni?
ọ̀lẹ, wọ́n lè fọwọ́
Ah, bàbá mi, mo ní wá pé ẹ̀mí ìmoore wọn ni.
ohun tó bá ṣe
Orí tẹ ṣe fún mi, ṣe rí owó tẹ fún mi ìjọsí. Tẹ bá rí ṣọ́ọ̀bù mi ń sìn, bíi mẹ́ta mo ti jápọ̀.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni sà, látara yín ẹ ṣé gan sà.
Torí pé jẹ́ nìkan tó mọ nǹkan mẹ́ǹtẹ́ẹ̀nì ni tá bá ṣe fẹ́ lómi kò ní yọ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú wa lè ṣàdúrà fún pé kò ní tán lọ́wọ́ yín.
Àbí sà.
Tí tẹ́ bá nídìí nǹkan, ẹ jẹ́ kí irú wa máa mọ̀.
Ṣe rí kò tún yẹ kí n sọ pé mo ní ìdìbò mọ́ torí ìtẹ̀ṣe fún mi tí bá tún bèrè ẹ̀yìn màá máa dàbí olójú kòkòrò sà.
Irọ́ o, ẹ gbọ́dọ̀ tara wa dìde. Ẹ ṣe ẹ máa káàtì nọ́mbà yín lórí.
Àmọ́ mo tẹ bá tún fún mi màá tún gbà á. Tẹ bá fún mi ní ìgbà ẹ̀gbà máa gbà á ní nítorí irú tiwa yìí lọ́lọ́run ṣe dá mi.
Kẹsà ti máa mọ́ ọ lò ó. Ẹ pa káàtì nọ́mbà yín.
38.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọmọ. Ṣorí mi lórí ọmọ. Orí mi máa yà kúrẹ̀ tẹ́. Ṣé mi rí bá ti ṣe kí lọ́nà tó gbà o. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ.
Hello. Come.
Olówó lè gba ìyàwó ọ̀lẹ,
Kí lorúkọ ẹ?
Tóbilọ́ba ni.
wọ́n lè
Tóbi lọ́ba. Kí ló tó ń rìn kiri láàrin street tó ẹgbẹ́ ti wà school?
No, wọ́n lé mi kúrò ní school ní sir, mi tí ń san school.
Wọ́n lé school tó ti san school fees ẹ. Kí ló tó wọn parent ẹ san school fees ẹ?
Mummy mi promise lé mi, but wọ́n try try wọn ò rówó gbà.
Oh, wọn parent ẹ ò lówó. Wọ́n fi affect education yẹn. Kí ni màá ṣe yẹn náà? Ó máa padà sí school sí agbẹ́dẹ school yìí. Ẹ wọlé sí mọ́tò.
Ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá sọ̀rọ̀ jẹ́. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó ọ̀lẹ, wọ́n lè fọwọ́ ọlá gbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹ mí o ní tèmi, owó dára o ká má purọ́. Ibi tó lówó tó lówó bá ti ń sọ̀rọ̀, tálákà kì í láìdíyà níbẹ̀ rárá. Ibi tó lówó tó lówó bá ti ń sọ̀rọ̀.
Ẹ kú jókòó sá, ẹ ṣe gan. Ẹ àmọ́ bá ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Bọ́sà, ṣe rí pé nígbà míì tí Ọlọ́run bá ń ṣe oore, àsọ pé bí ló ń ṣe. Àwa gẹ́gẹ́ bí èèyàn tá a bá wo ìwà inú sí wa ní ọ̀pọ̀lọpọ̀ gbà, a máa tó fi help situation. Ọ̀rọ̀ mi ò tí ì lè yé yín.
Ṣe rí irú ọmọ yìí ń sìn, ó jẹ́ owó, right? Alẹ́ wípé kó lọ bá àwọn òbí ẹ̀, kó lọ gba owó iléèwé wa, kí wọ́n san owó wa kó lè padà sí school. Ṣé ẹ mọ̀ pé tá a bá lé ọmọ yìí, kò lè pàdé irú bàbá wa tí wọ́n jẹ́ aláàánú tí ò dẹ̀ ní bàjẹ́ fún wọn yìí? Wọ́n sà nígbà tó ń lọ tó pàdé wọn, àwọn mú padà wá sínú school yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó táàmù yìí tá à ń lé ọmọ yìí fún.
Wow! Ẹ ṣé sà. Ọlọ́run á máa bù sí i.
In addition, tí ọmọ yìí máa fi kúrò ní school yìí, ǹjẹ́ nígbàgbọ́ wípé scholarship lọmọ ìfẹ́ máa lò báyìí?
Oh, wonderful.
Wọ́n ti san gbogbo iye ọdún tó kù tọmọ yìí máa lò ní iléèwé wa yìí, wọ́n ti san owó ẹ̀. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn ọmọ tá a lé lónìí wípé wọ́n jẹ wá lówó, tí wọ́n jẹ school yìí lówó, wọ́n ti sanwó gbogbo wọn.
Ẹ ṣé gan sà. Gbogbo àwọn ọmọ tẹ́ sanwó wọn, ẹ̀dá wọn máa máa bùkún fún yín, owó yín á tún máa pọ̀ sí i. Àgbà náà ní wọ̀gbọ̀ yẹn ṣé, we really appreciate you. Ẹ ṣé gan sà.
Ẹ ìwọ tiẹ̀ tó bá délé, sọ fún àwọn òbí ẹ wípé kí wọ́n wá yọjú sí wa, nítorí pé ẹni tó bá ṣèyàn lórí báyìí, a ní láti fojú olóore wọn, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣó yẹ bẹ́yẹn? Ẹ bọ́sà, ẹ jọ, ẹ máa lọ ṣe nǹkan fún mi sìn. Gbogbo àwọn ọmọ tá a lé láàárọ̀ yìí, ẹ máa lọ pe àwọn òbí wọn wípé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ ẹ máa padà bọ̀ ní school with immediate effect. Bí mo ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n padà sí school kíá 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 kíá. Thank you. Ẹ lọ ṣe yẹn fún mi. Ẹ ṣe. Ẹ pẹ̀lẹ́ sà.
Proprietor.
Yes sir.
Proprietor.
Yes sir.
Proprietor.
Yes sir.
Mo lè má dé school yín mọ́.
Ah, kí la ṣe sà? Irú yín là ń fẹ́.
Ẹ ṣàkíyèsí pé bí bọ́sà yín ṣe ń ṣàdúrà yẹn, ẹ rí pé n kò ṣàmì.
Ah, mi ò notice, èmi ń ṣàmì yín lọ́n tèmi ni.
N kò lè ṣàmì. Ẹ jọ, kírú bọ́sà yẹn má sọ pé èmi o, èmi àtúnlówó sí o, ẹ tèmi ti ní o, a tún má pọ̀ sí o. Ẹ rí i pé ó wà ridiculous. Torí pé tí mo ti ní yẹn ti tó, ó ti pọ̀ jù, mò ń gbọ́n lẹ̀, ètí sọ pé kó máa pọ̀ sí. Ẹ mo rò pé bóyá torí pé nílé tiwọn wọ́n lè máa rí owó rí, tàbí kó má sí irú olówó báyìí nínú ìran wọn rí, wọn pé kí irú wa tún máa lówó sí, irú wa tún gbọ́dọ̀ lówó mọ́. Owó tí yóò bá pọ̀ ń làgbà náà ń wọnú ẹ. Tí n bá mọ ibi tí àgbà náà ń gbé, máa pè kó kọ́ mọ, kó kó yàwó, kó má bọ̀. Tó bá jẹ jẹ jẹ, tí ò bá kú síbẹ̀, máa ní kó dì lọ́lé.
Wonderful.
Ní tọ́lọ́ ti ṣe.
Wonderful.
Mo lówó gan ni.
Ẹ má bínú, àwa ò mọ̀. Ẹ má bínú sá, ẹ má bínú.
Kọ́ ló jẹ́ kí n máa lówó sí.
Ẹ ṣe mọ̀ pé téèyàn ò bá mọ̀ kò mọ̀ náà ni. Ẹ má bínú.
Mo kò fẹ́ máa náwó kára mi tẹ̀ lè fúyẹ́, kí n lè máa fúyẹ́ rìn.
Ìtẹ́ tí ẹ ṣe yìí ti tó.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo heavy.
Ọ̀gá o.
Proprietor, mi mọ̀ bí mo lè mú suggestion kan wá.
Kí lẹ fẹ́ ní?
Mo fẹ́ ní suggestion. Ó máa work.
Is it suggestion or a suggestion?
Mo wo ni pé mo wo léèwé yín, mo rí kódà pé àìlówó àti àìrí olùrànlọ́wọ́ àti pé ẹ jáde láti ìdílé olówó bí irú wa báyìí, ó ní jẹ́ kí léèwé yín kàn mọ́ ń bó báyìí.
Bẹ́ẹ̀ ni, a gbìyànjú débi tí even loan làgbà tí a fi ṣe wọn bá ta ṣe.
Torí pé ẹ lówó.
Okay.
Ẹ níyàwó mọ́ láti ẹni lọ ogun.
Àti ní approval láti ní yunifásitì.
Máa wo bí a ti lè rí ilẹ̀ bóyá 10 or 50 acres, àkọlé ìwé fún yín, ẹ̀yìn àgbà tíṣà, àwa máa sanwó.
Ah, God bless you sir. I'm sorry. Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
God bless you.
Ẹ mo rí pé mo ṣe mistake, so mo ti reverse ẹ. Thank you sir.
Mo ti rí i pé ó dàbí pé ìṣòro tẹ́ ẹ ní pẹ̀lú mi ni pé ẹ wà láti ìdílé olówó. Ẹ jẹ́ kí n fara mi hàn yín. Kẹ́ ẹ bá mọ ẹni òṣì bá múlẹ̀ inú ràn yín yìí, gbogbo ẹbí tí rògbòn pé lè kò lè lówó mọ́ wọn. Ẹ jọ, ẹ fún mi láàárín 24 hours, máa yí ayé rẹ̀ padà, á dòlówó. Kì í ṣòro kéékèèké o. Ayayaya o, ẹ máa ká nọ́mbà yín sórí, ẹ kí n fún yín ní sample.
Ṣẹ́ṣọ́ wọ́n lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó ọ̀lẹ. Wọ́n lè fọwọ́ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹ mí o ní tèmi. Owó dára o.
A kì í ràn èèyàn lọ. Wọn kì í force èèyàn ṣe. Wọ́n ń fagídí mú èèyàn. Determination àti hard work Tó serious gan, òun ló ń jẹ́ kéèyàn nítàn nínú iṣẹ́ tá a ṣe. Ojú ẹ̀jẹ̀ inbuilt ni o. Tó bá ń yà lò, ọmọ wa rí bọ́ lórí eré. Gẹ́gẹ́ bí mo ṣe ti fún yín ládírẹ́sì ibi tẹ́ lọ, gbogbo àwọn information tẹ́ need nípa ibẹ̀ mo ti jẹ́ kó mọ̀. Target mi níbẹ̀ tí mo fẹ́ kẹ́ gbé, mo ti sọ fún ẹ. I need a clean job. No traces. Ṣé tẹ́ ti wà nú ẹ̀ tipẹ́tipẹ́ àbí any problem kankan lè wà bẹ́ẹ̀ fún yín? Nǹkan yẹn gangan ni kẹ́ gbé, and immediately tọwọ́ yín bá ti tó, within 10 to 15 minutes, ó pẹ́ jù nìyẹn, mo fẹ́ kẹ́ kúrò ní gbogbo àgbègbè yẹn. Any question?
Bàbá, tó bá ṣẹlẹ̀ wípé a gbé nǹkan yẹn tán, èèyàn kan wá try láti attack wa tàbí láti block wa láti má lọ, kí ni ká ṣe?
No. Mi ò kí ń pààyàn. Ohun tó wù mí lọ́wọ́ èèyàn ni mò ń gbà. Ìwọ fúnra rẹ mọ̀ pé tó bá gbìyànjú láti drop èèyàn kankan ní operation tó bá lọ, bí mi ò ṣe ń pààyàn, fẹ́ tí máa pa ẹ́. You know that. So fún mi tó wà nílẹ̀, ó dẹ̀ ìwà bẹ́ẹ̀ síbẹ̀. Ẹ gbọ́dọ̀ pààyàn. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe. Wọ́n sọ fún èmi wípé kò sí ẹni olè tó wọbẹ̀ yẹn tó succeed rí. Mo dẹ̀ ní no lémi. Mi ní wá fúnra mi, àwọn boys mi á débẹ̀. Definitely ó dẹ̀ máa ṣe ṣe. Àbírọ́ ni.
Confirm, Bossman.
Ta ló ti ní question tó fẹ́ béèrè lọ́wọ́ mi? Ọ̀yà.
But Bossman, bóyá pé a dì pẹ̀lú time, ẹni ká débẹ̀ ní 2:15. Báyẹ̀ kó lọ pọ́ jẹ́ pé a débẹ̀ ní 2:20 ńkọ́ sà?
Ó better kó bá kúkú tẹ̀lé wọn.
Shit.
Pẹ̀lú question orí burúkú tó béèrè lọ́wọ́ mi yẹn, tó bá tẹ̀lé wọn, tó bá fọ́nbò, má bẹ́sẹ̀ jẹ́. What's this rubbish? Báwo lẹ ṣe ń operate gan pẹ̀lú question orí burúkú tó bí mi léèrè yìí? Ta ló ní question mi tó fẹ́ sọ?
Sir, ó ti ṣe é ṣe, sir.
Ó ti ṣe ṣe, good.
Ó ti possible, sir.
Stand up. That's why tí mo fi trust ẹ. Mo tí mo need káwọn ọ̀dẹ́ sọ ni. Ó ti ṣe ṣe. Ó máa ṣe ṣe, right?
Ó máa ṣe ṣe.
Wọ́n tó fi mú wọ́n tó fi sọ ètò sọ ẹ́ ń sè. Máa fún ẹ ní nǹkan kan. Dúró bó ṣe dúró ẹ̀. Máa fún ẹ ní nǹkan kan.
Ṣé wàá pa ìyá mi? Ṣé wàá pa ọ̀rẹ́ mi? Ṣé wàá òkè? Ẹ jáyé sí ni wọ́n ẹ̀yẹ ẹ̀fín mọ́ ẹ̀mọ́ títí ni ẹ̀ ṣú ọ̀ṣà. Ẹ
Ìyẹn kọ́ ló ṣe nínú ìwà yìí.
kí ló ṣe?
Àtàrà mo ti wáyé báyìí, mo ń wo wọ́n àdúrà náà kàn ní.
Máa wò
Ó jọ ayíkọ́jú. Ó máa ń fowó tí a máa ń ṣe fàájì gan, àbí ó gbé sáyé.
ó. Ní o, ó ní o, àlàyé ojú ẹ ṣàpò wàhálà ẹ̀kọ́ fún àmì àpáàtì wẹ̀ ó ní o.
Ojú òye kan níjẹ̀.
Yàrá sàlùfẹ̀, yàrá sàlùfẹ̀. Tuwálì bàbá àgbàlagbà ọlọ́wọ́ tí fowó ṣàánú, bàbá tó lẹ́nu bí eku, tó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀.
Sálẹ̀ àgbà, àbólówó tó kó ìyẹn pọ̀ ń gbòòrò wà mọ̀ ẹ́ sálẹ̀ àgbà.
Àlàyé fún mi lọ́wọ́ sọ, èmi lọ ká ẹ̀ ń bí bàbá àgbàlagbà, bàbá tó lẹ́nu jù, bàbá tó ṣe fẹ́nu tó ṣe fọ́ọ̀mù, bàbá ó lẹ́nu bí pọ̀pọ̀pọ̀, bàbá ìwọ là ń bá wì. Olówó mọ̀kàn lọ́wọ́ ni, olówó kì í pariwo. Fẹ́mi ni o, bàbá àgbàlagbà.
Sálẹ̀ bàbá.
Jẹ́kọ́lá, jẹ́kọ́lá, máa wọ.
Bàbá kanlẹ̀ ó kanlẹ̀ ó kanlẹ̀.
Bàbá, bàbá,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ ti mọ̀ mí bìkan tẹ́lẹ̀ ni àbí a ti pàdé lọ́ọ̀tì rí?
Ẹ bàbá, àmọ̀ yìí àti ìdá ti mọ̀ ní ẹ gbórúkọ yín gbòòrò ni. Nọ́mbà wọn àbá gbàgbára last week mo sàlókè léwó bẹ́ẹ̀ ẹ ti fowó ṣàánú tẹ̀ ẹ̀ dọ́là tẹ̀ ẹ̀ pàǹsá kódà hírò gan parọ́ ni ìyín pọ̀ gbòòrò sálẹ̀ sálẹ̀ bàbá.
bàbá o.
Lọ́wọ́ sáà.
Ẹnu mi fẹ́ èmi.
Kí lẹ fẹ́ gangan?
Owó ni ìjà yín bẹ̀rẹ̀.
Owó kí ni?
Ọtí àtowó ni bàbá. Àwọn ọmọ mi yẹn máa gba owó bàbá mi.
Ẹ fẹ́ ọtí àtowó àtẹlù.
Bẹ́ẹ̀. Bàbá kò ṣe kàtó ètò ẹ̀ bá mi kẹ́ fún wa, ayé mi ti dá. Pé bàbá kò yàwó mi lé pé ọbẹ̀ tá a ṣe kó dànù rẹ̀.
Ó dáa kó pè ìyàwó ẹ̀sìn kó lè tè dá ọbẹ̀ nù.
Ebi á lè pa yín lálẹ́ ọ̀sẹ̀ yìí. Ẹ jọ kí ìwà pé bóyá ọlọ́kànnà ọkàn mọ́mọ́ dá ìṣòro mọ́ yín. Ẹ jọ ṣé ẹ rò pé mi ò kì í mọtí ni? Èmi náà mú bí a condition rẹ warrant yẹ pé mineral rẹ mọ́ mú. Ẹ wo bí torí tọ̀lọ́run, ẹ má mi ìfẹ́ embarrass yín, ẹ̀yin náà ẹ má embarrass tó ti yé yín. Èmi mú mineral 200, ẹ̀yin mú ọtí fọ́ kinní kan pẹ̀lú fẹ́ ń tọrọ owó kémi dẹ̀ wá fi tèmi lẹ̀ kí n wá rọtí fẹ́yìn.
Àyè ń ṣe fún yàn.
Mi ò lè fi fa kankan, mo kàn gẹ́tò nù pé ìrònú ò papọ̀.
Bàbá yìí là ń bá sọ̀rọ̀.
Bàbá yà báyìí sọ̀rọ̀ ẹ̀dá lóhùn.
Ẹ wo irú tó ń ṣe mí náà pẹ̀lú ògo Ọlọ́run sì máa ṣe yín.
Báyìí kò sí ẹ̀kọ́ náà báyìí mọ́ o, àlàyé jápa ilé yìí kà á lọ jókòó ọjà rẹ. Ẹ̀bùn òbẹ́ náà ni àlàyé lọ jókòó ẹ̀ ṣe wà ókè, àmà wà ọ̀rà ìtì ókè, kò sí wèrè.
Ẹ dúró ná, ṣé màá yẹn ti sanwó wa? Torí gbogbo bẹ ṣe ń sá yẹn ni mò ń gbọ́. Ṣó ti sanwó gbogbo ọtí tara ń bíbá iṣá?
Àlàyé má wọrí, débi bébì mi nìwọ jáyé orí ẹ, débi kò tí mo ti owó lobìnrin mọ̀ náà, jáyé orí ẹ bá fún ẹ lówó, kò sí wèrè, jáyé orí ẹ bá ayé pàdé mi, àlàyé gbójú ìyá mi, jáyé orí ẹ mọ tí ẹ bébì mi gbàgbé òsì.
Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè.
Sálẹ̀ àlàyé ọlọ́rọ̀, àlàyé ọlọ́rọ̀ kò ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run wá ní kó bàjẹ́ fún ẹ tẹ́ ẹ ló máa bàjẹ́. Àwọn yẹn kọjá lọmọ yẹn bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, mo ní ah, olóore mi rèé, jẹ́ kí n bọ́lẹ̀ kí n lọ kẹ́láyé lálẹ́ bàbá kò ní bàjẹ́ fún yín, ẹ lè kú láéláé Ọlọ́run.
Ẹ má bínú o, ẹ mọ̀ mi.
Olóore mi, alánú mi, àyìn tó gbà mí lọ́jọ́ yẹn, mi ní mẹ́kẹ́ mo mọ ẹ jù, Ọlọ́run kò ní bàjẹ́ fún ẹ lẹ́ẹ̀kan sí i.
Mo ṣoore fún yín rí.
Màmá ti gbàgbé, Ọlọ́run ti tún gbàgbé, ẹ ti gbàgbé. Ẹ rántí mi bàbá, èmi tí mo bọ́lẹ̀ níbi bírí yẹn lọ́nà olómore táwọn SARS yẹn dá mi dúró tí wọ́n ní kí lọ́mọ 85,000 wá, èyí ní ẹ fún wọn ní 85,000 bàbá, Ọlọ́run tún gbé fún lẹ́ẹ̀kan sí i.
Ṣé yahoo ni ni?
Yahoo, Ọlọ́run yahoo nìyí, but bàbá Ọlọ́run mo gbé fún yín tuwálé bàbá, ẹ ti gbàgbé ni o, Ọlọ́run kò ní bàjẹ́ fún yín lẹ́ẹ̀kan sí i. Ṣé irun tẹ́ ẹ ṣe fún mi lọ́jọ́ yẹn nígbà tí mo tún kó lọ́dọ̀ àwọn SARS yẹn, owó tẹ́ ẹ ní kí n ṣá kí n fi sára yẹn, owó yẹn Ọlọ́run mo fi ra gírífà láyé yẹn náà ìgbà tó wílé nù àtún. Ọlọ́run kò ní bàjẹ́ fún ẹ o.
Mo fún ẹ lówó, o tún fi ra ọ̀kadà, o tún gbé fún èèyàn.
Ọlọ́run Ọlọ́run kò ní bàjẹ́ fún ẹ, ìwọ pọ̀ nù ayé tọ́lọ́ ó pọ̀ jù, Ọlọ́run ẹni tó ní kò pọ̀ nígbà tó sọ tọ́ báyìí wọ́n gbé sí ló yẹ ẹ̀yìn. Ọlọ́run inú mi ń dùn gan-an.
Ẹ̀ẹ́dẹ̀ ló pàjọra wa ni.
Ẹ̀yà ta ni?
Èmi àtẹni yẹn.
Olóore ni àlọ́ ẹ má ma ẹ wá mú mọ́ yín jù.
Bóyá lẹ̀ tí mi ṣe up.
Kí ẹ rí sà?
Bóyá lẹ̀ tí mi ṣe up.
Ẹ ṣé gan ni mò ń dúpẹ́ ni o.
Kò sí wàhálà, kò sí wàhálà, no problem, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ mo kàn ní kí n kí ẹ náà ní pé mo mọ̀ ọ́ lólóore o, wọ́n lọ wá ṣeré. Kò ní bàjẹ́ fún ẹ, ọ̀ ní kú ké, ọ̀ ní kú ké.
Wọ́n lè fọwọ́ lágbani lójú. Ohun tó wọ́n bá ṣe àṣegbé. Owó yẹ mí o. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí owó. Ṣorí mi lórí àpèsè. Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọlá o. Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkú rẹ̀ tẹ́. Títí jẹ́ n rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe kí lọ́nà gbígbà.
Mo ṣe lè dà fún yàn 1,000. Egun fẹ́ ṣe oore ńlá fún yàn. Kò fẹ́ yé mi dáadáa mọ́. Kò fẹ́ yé mi dáadáa mọ́.
Ẹ
Daddy, ẹ ká sọ
Ẹ lẹ́ o.
káàsán sà.
sà, ẹ ṣé, mo dúpẹ́ ọjọ́ sà, ọpẹ́lọpẹ́ ẹ̀yin, kí ni mi ìbá máa sọ?
Ẹ ṣeun ọjọ́ sà.
Ẹ̀yin lè fún mi lówó tí mo fi tọ́jú ọmọ mi lọ sí sà. Ó sì kọpẹ́lọpẹ́ yín, àfọpẹ́lọpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ gan sà, ẹ ṣé gan.
Ẹ tún fún mi lówó ọjà sà.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni lébọ̀ mi, ẹ̀yin lè tún fún lówó tọ́jú ẹ̀ tún fi kún báyìí.
Òkè ọmọ yín síkì.
Ọmọ mi sì.
Ṣé ìwọ fún lábẹ́rẹ́ ni?
No, ẹ̀yin lè fún mi lówó tí mo fi tọ́jú ẹ̀ lọ́sibítù sà.
Mo fún yín lówó kẹ́bi ti ṣáàjì ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, mo dúpẹ́ o, Ọlọ́run máa bùkún yín.
Ẹ tún fún mi lówó ọjà sà. Ẹ tún fún mi lówó kí n fi kọjá mi sà.
Òkè mo fún yín lówó tó fi ṣí ṣọ́ọ̀bù.
Ẹ wo ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ wò yìí, ọpẹ́lọpẹ́ yín lára ẹ̀. Mo dúpẹ́ gan-an, mo dúpẹ́ o.
Ẹ ṣé sà.
Ó ti yé mi. Mo fún yín lówó ọjà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀sán òre. Ẹ mú tó bá ti fi ṣọ́ọ̀bù.
Ẹ mú pure water fún wọn. Bẹ́ẹ̀ ni, èèyàn ni yín, èèyàn bíi ti yín ó ṣọ̀wọ́n.
Mi rí bẹ́ẹ̀ ni o.
Ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí.
Mi rí bẹ́ẹ̀ ni o.
Ah, mo fọ́ fún yín o, ẹ gbà sà, ẹ má bínú sà.
Ẹ gbà sà.
Ẹ tún máa ró lórí sí i.
Orí mi máa yàkúrẹ̀tẹ̀. Tètè jẹ́ n rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá tọrọ jẹ. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ̀nìyàn dẹ́ni yẹpẹrẹ. Olówó lè gba ìyàwó
Olóṣòwò ṣàánú, ó ṣàánú bàbá ọmọ bá ní àtọ̀ làwà orúkọ ní pọ̀ngbòrò gan. Èèyàn ṣe táyà ìbìjọ pé yìí, èèyàn ṣe ẹ sẹ́ẹ̀tì Ṣèyí Tinubu bà lẹ́yìn ṣé mọ̀ ni sẹ́ẹ̀tì gbogbo akílẹ̀ ọ̀fúnrẹ́mọ̀láǹd ó pọ̀ ìwọ. Òun nìyẹn ayé ayíkọ́dún ládùúgbò yẹn wọ́n tẹ́lẹ̀ bẹ́ẹ̀ màá ló yà pa.
Daddy, bọ̀dá ayé.
Ayíkọ́dún ẹ̀ ń ní.
Ẹ sà, ó ti máa ń sọ̀rọ̀ yín lẹ́gbẹ̀ẹ́ mi láti ọjọ́ yìí.
Púpọ̀.
Pé ẹ fẹ́ ṣàánú òun. So mo lè sọ pé kájọ wá sọ́dọ̀ yín tó fẹ́ náà.
Àlàyé mi.
Ẹ fẹ́ ṣe operation. So òun ni mo fi ní kájọ wá sọ́dọ̀ yín sà.
Oní ìdúró fẹ́ ṣe operation. Mo fún ẹ nọ́mbà èèyàn kan.
Ok, manager yín sà.
Mánéjà mi kọ́. Ṣé o rí àwọn tó ń ṣòre gangan? Bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ ti ń ṣe àwọn mistake kan. Èèyàn méjì ayé o. Ìmọ̀ tẹ́ bá fẹ́ ràn tó ń ṣòre gangan pé àtọmọdé àtàgbà kò sẹ́ni kì í ṣòre fún. Ẹnjìnlẹ̀ ni wọ́n ti dá mi lọ́la tó ń kọ́lé káàkiri, tó ń kọ́lé aráàlú ìbò, tó ń kọ́lé, tó ń talé, tó ń ralé, tó ń ṣe gbogbo ẹ̀. Ẹnjìnlẹ̀ rántí ni o, àwọn ni màá fún ẹ nọ́mbà rẹ̀. Èmi ò ní ṣòre fún yẹn o. Géèlò lèmi náà ní. Èlò ni mo ní. Ẹ ti gbójú yẹn síra wọn o. Ẹ ti gbójú yẹn síra wọn o.
Ẹ sà, òun ló tó fún sànú pé ìfà ń gbòòrò àbàtí tó wáyé kiri ó ti pẹ́ gan.
Náà pè mí, náà pè mí, náà pè mí.
Ayíkọ́ndú.
Ṣé báyìí nídìí owó?
Ẹ bàbá.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀, mo ń bọ̀. Máa bá yín láìpẹ́.
Ṣe ṣàṣìyàn mú.
Mo sọ fún yín pé wọn lè já àwọn orí bọ́ ṣe.
Òun ní.
Ṣorí mi Ẹlẹ́dàá mi ṣorí mi lórí ọ̀la o.
Ìmá yẹn ni.
Ṣorí mi lórí àpèsè. Orí mi máa yàkúrẹ̀tẹ̀. Títí jẹ́ n rí bá ti ṣe. Kémi rí bá ti ṣe kí rọ́nà gbégbá o. Kémi máa má dá tọrọ jẹ. Nítorí pé iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéènìyàn ṣẹ́ṣó, ó lè sọ ènìyàn dẹ́ni yẹ. Olówó lè
O ti mọ tí yó.
Ó kò jọ pé bí ó zero lẹ́nu rẹ̀.
Ṣé mi ò mọ ẹni oníṣọ́ tí ń rùn lẹ́nu ẹ̀? Kí ló ṣe ẹ́ báyìí?
Ọmọ kan ṣẹlẹ̀ fájì wà everywhere o.
Fàájì wà everywhere yẹn wá ní kò mọ tí yó.
Ṣé ó wá hàn pé mo yí wá? Kò lè hàn pé mo yí wá.
Oh God. Kódà ìṣúnú lé.
Ṣé wọn kó máa ń wò wípé kí mi àtẹ́kùn tó lọ ṣe fàájì ìjọpọ̀ kẹ́nu tó bá fún máa tì tẹ́.
Lọ jàre mo láì bó ṣe ló jàre ṣó ṣáà nìṣó.
Nísòro mi máa rìn náà, ilé mi ni mo wálé, ilé mo driver car. No, ilé mi ó sọ̀rọ̀ ibẹ̀ mi rèé.
Má kọlu kí ni o.
Mi lè kú rèé, kí mi mo ibẹ̀ mi lélẹ̀.
Oh God, mi láì bó ṣe ń ṣe yìí o.
This is me now.
Jẹ́ ṣáàjẹ́ mú bẹ́ẹ̀.
No, má di mi, má di ẹ̀ mú. Má di ẹ̀ mú. Ah, má di ẹ̀ mú. Ah, no, no, má di mú. No. Má di ẹ̀ mú.
Àyíkẹ́nu, wọ́n fi ọ, wọ́n pè ọ́, wọ́n pè ọ́, pàṣẹ jẹ́ ni ọ́. Tí ìbá mú ọ kúrò láàrin àwọn èèyàn tí wọ́n mi wá, ṣé o fẹ́ máa kà bòtòbòtòbòtò bẹ́ẹ̀ ni? Ọ̀sẹ̀ mi gan o.
Ṣé ẹjọ́ má bínú, ǹjẹ́ yìí pé ọ̀hún jókòó pé 419 ní fún ọ kọ́sọ́mà? Máa jẹ́ kọ́mọ̀ pé 419 ní ẹgbẹ́ lọ́wọ́ mi.
Ṣọ́ọ̀ṣì rè, èmi gbà ọ́. N ò ṣètì rí.
Ẹ sọ pé màá lówó.
Èmi gbà ọ́.
Ẹ gbà mí.
Èmi gbà ọ́. Ajẹ́ ògúngún sọ oníṣọ̀bòjì. Ògúngún oníṣọ̀bòjì òkọlù mọ́farakọ́gi. Òkọlù yẹ farakẹ́pẹ̀. Òlú ńlá lórúkọ tá à ń pàjẹ́. Asẹ́ńtà òkèlègẹ́lẹ́ mi ti ọ̀nà lórúkọ tá à ń pè yèyí ajẹ́. Láàrin mi pàtàkì lọ́tún fẹ́. Àyíká sọ̀rọ̀ ya wèrè.
Gbẹ̀yìn náà ya wèrè.
Sórí ẹ̀ ò burú. Kí ni ajẹ́ sọ fún mi nísìnyí?
Ẹni oṣù mẹ́ta máa lówó, oṣù kẹsàn-án dé, àrò ń lọ, àrò ń bọ̀, ẹ wá ní kí máa pariwo, máa pariwo.
Ṣé ohun tó ń sọ fún mi ní wípé bó o ṣe wà yìí ò lówó lọ?
Mo lówó.
Tí mo fún ẹ ní wíwẹ̀ tó o tún gbẹ́ bọ́ lọ sórí ìta. Ó wá sọ fún mi pé ò lówó.
Mo bá pẹ́ bẹ́ẹ̀ ṣe rí mojo lówó ṣojú kọ́lé mi àti ọlọ́kadà ṣe ń rágì fi 150 níta yín. Mo gbé wa.
Táwa ní parọ́ náà yìí méjèèjì.
Mo onímọ̀lẹ́ yín ló ń parọ́.
Ajé o.
Wàhálà mi ìfọ̀mọ́.
Òkúkúrú sọ oníṣọ̀bòjì kúrọ́kúrọ́ kú ó kú sójú ẹrú. Sìkàsìkà kú ó náà sẹ̀sẹ̀ àrò. Ọjọ́ tó lóòótọ́ bá kú ọ̀run alákejì ló lọ ẹ lọ́ hàn mí sẹ́. Àyíká ó ti yáwé.
Ẹ̀yin náà yá wèrè. Ẹ yá wèrè ẹgbẹ́ lọ́wọ́ mi tẹ́ni máa lówó tí mi lówó.
Ó sì ń dà mí lórí irú. Wọn olówó jàre.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ má ká tọrọ wa jẹ o. Tó bá dọ̀rọ̀ owó mi ìgbádùn o.
Níwájú àwọn ọdún mọ́lẹ̀ lọ́wọ́ yìí o.
Kò ní dá fún yín, kò ní dá fún ọmọ ẹ̀ ń jẹ́nu mọ́lẹ̀. Ẹ jọ ṣé wèrè ló ń sọ fún yín pé èmi ti lówó àbáyé èlé.
Sọ ìyá wèrè.
Ẹ jọ ṣé mo lówó ni mo lówó.
Àyíká dúró. Wo nǹkan méjì ló wà o. Tó o bá parọ́ ilẹ̀ ó gbé ọ mì. Ṣùgbọ́n tó o bá sọ òótọ́ kò ju wákàtí 2 lọ́mọ tó fi lówó. Gbọ́ ẹbọ tí mo pèsè fún ọ lọ́jọ́ kìíní àná ibo lọ gbé sí. Wọ́wọ́ ní tí mo ń bí ọ yìí jẹ́wọ́ o.
Ṣé kí n bá ṣòótọ́ mo ṣe lè lò ó láàrin wákàtí 2. Ẹ má yìnbọn, èèyàn wà ń bí o, ẹ má yìnbọn, ẹ má yìnbọn.
Ayé mi o, ẹ gbà mí o.
Ẹ gbà ọlọ́dẹ wọ́n ń sá lọ tìbọntìbọn dájúdájú ewu wà níwájú rẹ̀. Ọlọ́mọ máa ṣe rán mi lẹ́ràn ọ̀bọ̀n kẹ́ ojú má dìbí gbogbo ara rogun rẹ̀. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Eléyìí o, ayé mi o, ayé mi o, eléyìí o, ayé mi o. Ah, mo dárò, mo dárò. Yé. Ah, yé. Ah, olórí burúkú, olórí burúkú, olórí máa jọ kó níbi gbàbọdè.
Mo dúpẹ́ fọlọ́ ẹni tí ń dágbére fún tí ó jẹ́ kó mọ ibi tí mo lọ.
Àbí mo lè sọ tó.
Wàláì ṣé kí n má tán Ọlọ́run kọ́ mọ̀ lóyún fún mi ni, Ọlọ́run lóyún fún mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ló mọ̀ tí lọ́wọ́ wájú yẹn bá ṣe rí wọ́n yìnbọn bẹ́ẹ̀ ni àbí.
Ẹjọ́ ta lẹ́yìn, kí ló dé mo lẹ ti ń bọ̀.
Ẹ ṣe èmi náà mọ̀ pé kí n ṣe ohun tó rọrùn láti dédé yé mi. Ṣé ẹ rí, mo mọ̀ pé ìbọn tó wà lọ́wọ́ yìí kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ kan wà mú lọ́ba lè yí bí ẹ kẹ́ máa sá.
Kò lè yé yín.
Ẹ jùlẹ̀ mo fẹ́ kó yé mi gan-an ẹ sọ wájú ṣe rí.
Ẹ wò arákùnrin, ẹ wò ṣe rí, ọlọ́mọjà ṣèrè ni, ọlọ́mọjà ṣiṣẹ́ ṣe. Mo dẹ̀ sọ, mo sọ tó kọ́ tó gbéṣẹ́ ilé mi lọ́wọ́. Ó ní à èmi ò lè ṣọlé olówó, wọn ò gbà fún mi.
Àtijẹ́ náà ni.
Mo dárò.
Àtijẹ́ ni o, àtijẹ́ ni o.
Ẹ wá yé wa lóde.
Òde kan tó fẹ́ máa ṣe fún mi pé ẹ̀kan ẹ̀ kò yé mi pé ìbọn dúró lókè lọ́wọ́ àbí.
Àní kò lè yé yín.
Ẹ wo arákùnrin bàbá tí yín lọ jàre, àní kò lè yé yín, ẹ̀dẹ̀ ń dà wá láàmú. Ibo lẹ ti wá, kí ló ṣẹlẹ̀ gbogbo?
Ẹ wo bí ṣe rí, ẹ kàn ṣàlàyé bí ọwọ́ wájú ṣe rí. Ó ní nǹkan kan tó important sí láìpẹ́ tèmi, ẹ kàn ṣàlàyé pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ wájú, ó ti tán.
Ẹ fẹ́ mọ̀ tó lé wa, ẹ fẹ́ mọ̀ tó lé wa, ajá ni.
Kí ṣajá.
Ó mà ṣe o, ó dẹ̀ sọ pé kò lè yé yín, ẹ ò gbà. Ṣe rí ilé olówó tá à ń ṣọ́, ajá tó wà bẹ́ẹ̀ bí ebi ló ń pa ni o, bí ṣe ni wọ́n fún ló ń jẹ o, kò tiẹ̀ yé wa, bí ṣe ni wọ́n nà ó tó ń kọra ni o, kò yé wa o. Bó ṣe kìwà mọ́lẹ̀ tó bẹ̀ sí nílé wa nìyẹn, ajá ọ̀gá wa ló lé wa. Kó tó di pé àgbà iṣẹ́ yìí, òun ni wọ́n ti jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ fọwọ́ kan ajá yẹn, a gbọ́dọ̀ nà wọ́n débi tá a máa pa wọ́n. Wọ́n ní kódà tó bá ti kú, àwọn máa pa wá padà ni. Ohun tó jẹ́ ká máa sá kiri nìyẹn.
Ajá tá à ń sọ yìí tó bá dúró tán, ó ga jù lọ lórí ìdúró.
Wọn bàbá yẹn ti bàjẹ́ ni. Kí bẹ́ẹ̀ pé bóyá yẹn bàjẹ́, ẹ̀yin àgbàlagbà méjì pẹ̀lú ìbọn lọ́wọ́ àtàdá, ẹ̀ tún gbóògùn orí burúkú kọ́rùn, ẹ̀ dẹ̀ ń sáfájá. Ẹ jọ, ṣé kò yẹ kí ajá pa yín?
Eléyìí ò gbádùn o.
Tàbí kẹ́yìn pajájú kẹ́ bá yé mi jẹ́ lọ.
Ṣé ẹ gbádùn sá?
Bàbá yín kò gbádùn. Kẹ́ bá mọ dá méjì ìṣẹ́sí fún ìyẹn ti fún láìfún mi lórí pé sáré orí burúkú ẹ̀ ń sá fún ajá, ẹ̀yin àgbàlagbà méjì ń sá fún ajá.
Ibo lẹ ti wá gọgọdọ? Èmi á yìnbọn fẹ́lẹ́ ilé tẹ o.
Kàsálí má yìnbọn fún un, kì í ṣajá ń bó orí pé white lòró. Àwọn ọmọ yẹn náà tó náà jẹ́ o.
Tó ẹ bẹ́ẹ̀ kàn mọ̀ mọ̀ nínú ọkàn yín pé ẹ fẹ́ mọ̀mọ́ bá yé mi jẹ́, ẹ máa kó ti yàn. Ṣùgbọ́n mi ní báyìí rojọ́ o, ẹ kàn ẹ́ kí n lọ rán ibi tó ń dùn mí, Kí n wá padà wá báyìí, kí n kan bá yín tẹ́ ẹ bá fi kú ṣèfàjẹ ẹ̀kọ́ mi bá ká àdá ń lé ẹ̀yìn ọlọ́dẹ típọ́típọ́, àdá ń lé yín.
Orí eléyìí ti burú o.
Kasali.
Àbíta ẹ.
Kasali. Kasali.
Kí ló délé?
Kíní kan lójú ẹ̀ ń dán yorùbá lọ́ọ̀kan yìí.
Níbo? Kí ló jọ?
Ah! Kọ̀kẹ́ sá.
Mo dárò.
Ayé yẹn arábì má bàjẹ́ ni o, ayé yẹn arábì ayé yẹn má bàjẹ́ ni o. Ìwọ ẹbọ yìí, má bínú pé ó rí bó ṣe rí yìí o. Tòótọ́ oríta náà ní kí n gbé ẹ dé, àmọ́ èsì ṣe láti gbé ẹ dé oríta. Wọn náà mọ̀ wò ń ṣẹlẹ̀, èsì ń ṣẹlẹ̀ yóò rí wọn arábìnrin fẹ́ bàtà ara wọn jẹ́ láì ṣe tèmi. Jẹ́ kí n bí ìbọn yìí pé kí n sábà yìí, àyàgbá ń takàlà, àyàgbá ń toríro, àyàgbá ń takàlà, àyàgbá ń toríro. Kábà wá jídílé olókun, kábà wá jídílé ọlọ́sà, àsọ̀rọ̀ ẹni dẹyẹlé, àfi tọ̀tún tòsì, àfi kóre ajé wálé. Lónìí mo dẹyẹlé báyìí o, mo fi ọwọ́ ọ̀tún mo fi kóre ajé wálé o, mo fi ọwọ́ òsì mo fi fàdé ajé mọ́ra o. Ẹ̀yin ìṣẹ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ kí n lájé o, kájé bá mi sùn, kájé bá mi jí, kí mi àtàjé kájọ má ṣe wọlé wọ̀de o, kó bá mi jáde, kó bá mi wọlé o, kí n rí tajé ṣe o, kájé má gbélé mi o. Ẹ máa wò pé bóyá n kò gbẹbọ ìdóríta o, nínú ọkàn mi lọ mo ti gbé ẹ dóríta, tí wọn náà fi kádàrá gbà pé oríta ló wà yìí. Yẹn pé bóyá kò wù mí kí n gbé ẹ dóríta o, ìwọ náà gbogbo ń ṣẹlẹ̀ ìwọ náà àti rí kí n tó rí. Torí tọlọ́run, ẹ kájé sùn mí bọ̀ o, kí n rí tajé ṣe o, kémi náà dé èèyàn, kí n bọ́ olówó ṣe o, kájọ má ṣe, kémi àtàwọn olówó jọ má ṣe wọlé wọ̀de o, kí n má ṣàṣetì o. Kóríbá kò ṣàbá o, kóríbá kò ṣe bá o, kóríbá kò ṣe bá o.
Àyíká dúró.
Ẹ̀rí pọ́n ọlọ́dẹ ló ya wèrè, ọ̀fẹ́ bàtà ara wọn jẹ́ ní láìṣe mi.
Wọ́n gángan ní wèrè.
Ọ̀fẹ́ bàtà ara wọn jẹ́ ní.
Wọ́n gángan wèrè. Irú rọ́ọ̀nì burúkú ló ń pa fún mi. Káwọn ní bó ṣe ṣẹlẹ̀ ọwọ́ padà dé. Àtúnṣe máa wà. Ṣùgbọ́n òun sọ fún mi. Ṣùgbọ́n tó ṣe yìí, aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òkú wọn jà. Èmi kọ́ àwọn rúmọlẹ̀ ni tí wọ́n mọ̀ yí pé tibi tirẹ̀ ilé Elédùmarè dálé ayé ni. Ibi rẹ tó wọlé ńjọ́ kìíní àná òun ní náwó. Ṣé ńgbà tá a bá náwó sáwọn èèyàn kí ọ ni? Wọ́n yìí kí ọ. Òun ò máa náwó, ìwọ sì máa gbá kíkí. Wá wo bọ́ ṣe bá kú ní òun.
Àwọn ọmọlẹ́nu sọ bẹ́ẹ̀.
Ní tó ṣẹlẹ̀ sí ọ nù, ọ̀tún gbóòórùn owó mọ́ láyé ẹ̀ tí sọ́ fi jáde kó láyé.
Ẹ dẹ̀ má bínú torí tọlọ́run, ẹ má bínú.
Sórí ẹ ò burú.
Gbogbo ibi tó bá gbà torí tọlọ́run yín múlẹ̀, ìfọlọ́run bá bẹ̀ yín. Ṣé ti rí ẹ kì í ṣe pé dídí wù mí ní ọlọ́dẹ ló ya wèrè. Ṣé ní gbogbo tẹ̀ ṣe fún mi, ọlọ́dẹ ló ẹ̀kẹ́ ṣe fún.
Sọ ẹ dìde. A ti gbọ́ dìde. A ti gbọ́ inú wọn lè ti gbọ́. Wọ́n ti gbọ́.
Ṣé bí mo ṣe máa lówó?
Ọ lò ó dìde. Dìde dìde. Dìde. Àyíkandú. Mo sọ fún ọ, mo ní kó o má kánjú, mo ní kó o ní sùúrù dáadáa, torí pé sùúrù ni bàbá ìwà. Àgbà tó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Ọ̀rí. Wọ́n mo sọ fún ọ pé olúgbọ́n ta ní òní gbọ́n, olúgbọ́ngbọ́n oṣù agbọ́nmọ́rí, ìran Àrẹ̀sà ta ní òní níyè, Àrẹ̀sà níyè ó fi yèyè sọgbà, òròmọdìẹ ta ní òní dàgbà, ó di àkùkọ tí ń jíni lọ́gànjọ́ òru látara sùúrù tó ní. Tí o bá jẹ́ bí ọlọ́gbọ́n, sọ ọmọ orúkú tó pa, sọ ọmọ dídí àsìkò tí ó kú, sọ ọmọ bí tó kú sí. Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Babaláwo tó bá dífá tó lójó onírọ̀, òjò rọ̀, òjò tìfà, òjò tẹ̀ké, òjò sì ti babaláwo àfẹ́pẹ́ ló gbà. Àtúnṣe sì wà o. Látara àtúnṣe tí mo ló wà yìí ni pé ọ padà síbi iṣẹ́ òòjọ́ rẹ, iṣẹ́ káfíńtà. Tọ́ba tí wọ́n ń ṣe, ọmọ fi àdúrà, ọmọ fi tì lẹ́yìn. Látara àdúrà yìí, ó ṣeé ṣe kí Elédùmarè kó gbọ́ àdúrà rẹ̀. Kí ló ṣe ọ́ tó ń gbọ̀n?
Ẹsẹ̀ mi ń gbọ̀n.
Ẹsẹ̀ ẹnìkan kọ́ ló ń gbọ̀n, gbogbo ara ẹ̀ ló ń gbọ̀n.
Ara mi náà ń gbọ̀n torí pé mo kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ sọ pé ó ṣeé ṣe kí n ṣì lówó. Ẹ wá sọ pé ó ṣeé ṣe kí n má padà lówó mọ́. Ẹ mọ̀ pé ó ṣeé ṣe ọ̀nà méjì ló pín sí. I'm finished.
Àyíkandú, tí bá gbọ́ ẹ yé dáadáa, nítorí ń gbìyànjú àti sọ fún mi ní wípé ó ti tán fún ọ.
Pátápátá.
Tiẹ̀ ò tán, ẹni tó kú ẹni tí ẹ̀ tán. Ṣé mo ṣàlàyé fún ọ dáadáa pé Àárín ni gbogbo wa wà nílé ayé yìí.
Àwa Ọlọ́run
Wàá rí ẹni tó jù ọ́ lọ, bẹ́ẹ̀ ni wàá rí ẹni tí wọ́n náà jù lọ, wàá sì rẹni tẹ́jọ jẹ́ dédé.
jùlọ. Bàbá ń wá nìkan níwájú, dájúdájú o, a ní lẹ́yìn o, tó wọ̀ níwájú tó fẹ́ dàbí
Ẹ̀dá tí ò bá tí ì kú tó sì wà lórí èpè ẹlẹ̀ kò tí ì tán fún un. Ṣé ìwọ ọmọ irú ikú tí ó pa ọ́?
wá.
Ọmọ dédé àsìkò tó
Ààrẹ
ọmọ ibi tó kù sí
òun
sọ pé kò tí ì tán. Irọ́ ń parọ́ fúnrọ́ ni babaláwo dífá lójú òní rò ojú rò ojú ti fa ojú tèké ojú sì ti babaláwo àtètè ló wà.
alẹ́ níta jù
Tó bá ti lè ronú, tó ronú pìwàdà, tó sì ń ṣiṣẹ́ rẹ̀ takuntakun, ó sì lè dáa, ó sì lè rí ṣe, ó sì lè lówó, bẹ́ẹ̀ ni ọlá sì lè wọlé tù ọ́.
níwájú
Kódà ó lè bá ojú àánú Ọlọ́run pàdé. Sùúrù ọjọ́ sí tí mo sọ fún ọ
lọ.
tó olóòfẹ́ ní, òun náà ni wàá wá padà ní báyìí o.
Ó lè lọ bá ó ṣọmọ ọlọ́pẹ́ mi, a ò ní sí lọ́kùnrin mo ṣì máa lọ.
Ẹ jẹ́ kí n máa wà níbo.
Àárín o,
Kí ló ṣe? Máa lọ.
aṣíwájú làkẹ́yìn. Beginning and the end. Tójú ni lọ, lálẹ́ ní ta ò tó, lálẹ́ ní ta jù. Alẹ́ ní ta jù.
Làbákẹ́ dáhùn kan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé pé lóòótọ́ lóòótọ́ ni mo ṣe? Dábì lóhùn náà.
Kí ló tó ń pariwo?
Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ òde dábì lóhùn. Mo ní pé ṣé lóòótọ́ ni wípé òun mi straight lọ́wọ́? Lálẹ́ àná ẹ̀ ń sìn, mo dẹ̀ gorí ẹ̀, mo bẹ́ẹ̀ lájọṣepọ̀, right?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọkọ mi.
Ah, wàhálà ti wà, ìṣòro ti wà dẹ́. O ò dẹ̀ lè stop mi pé kí n má ṣe.
Kí n stop ọkọ tèmi kó má ṣe.
Kí ló tó lè sọ fún mi? Ṣé mo bẹ́ẹ̀ ṣe rú ẹ̀ rí?
Ó fún ni.
Ṣé mo bẹ́ẹ̀ ṣe rú ẹ̀ rí?
Ìjọ kan ló ń bẹ̀rẹ̀.
Oh, ọtí ò dáa o, ọtí ò dáa o, ọtí ò dáa o. Kí bàbá ìgbé kọ ọ̀nà o, kí bàbá ìgbé kọ ọ̀nà o, ẹ́ kí bàbá ìgbé kọ ọ.
Bàbá wò.
Wo, má jẹ́ kí inú bí mi ju bó ṣe ń bí mi lọ. Ṣọ́ pé wàhálà ti wà ṣá? Wípé mo bá ẹ lájọṣepọ̀ pẹ̀lú kò menstruate lọ́wọ́, ṣọ́ pé wàhálà ni.
Ní gángan lé ọmọ erin gọ̀gán òde, ọmọ erin ajíbẹ́wà jí ọmọ erin ajíbòògùn sọ̀rọ̀. Èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́ tọ̀ rinrin, èmi akánimọ́dò má bẹ̀rù ọ̀tẹ̀, èmi ajagun má fi tìbọn ṣe. Wòmí, mo sọ fún ọ wípé gbogbo òde tẹ́ ẹ bá lọ àlọ́bọ̀ ni, ẹ mọ̀ lórí ẹ mọ̀ bọ̀rẹ̀, kì wá ṣe pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ wọlé lásán, ẹ kẹ́rù ẹ kẹ́rù ẹ kò bọ̀ wálé. Nítorí ẹ̀yin ti di igi ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, ẹ ti de pátákó ẹ̀fọ̀n lójú ajá, ẹ ti dẹ̀rù jẹ̀jẹ̀, ẹ ti dẹ̀rù jẹ̀jẹ̀ òjì kùtùkùtù kápọ̀là lọ́wọ́. Ọjọ́ tí bòńbòń bá wálé ayé, ọjọ́ náà ní ṣọ̀pọ̀nà bò. Bẹ́ẹ̀ rùn bá ti yọ alé wọ̀nàwọ̀nà dọ́run, pélégédé bá so ìjímèrè á sì takùn bọ̀rọ̀ débẹ̀. Ẹ káre, ẹ mọ̀ lórí ẹ mọ̀ bọ̀rẹ̀. Ìkọ́ ìkọ́ bálá ìkọ́ ìkéjò lọ́nà alẹ́ kì í lẹ́kọ́ mejò márùn tọmọ eku ló léwu. Ẹ mọ̀ rí tajé ṣe.
Àṣé ẹ rí owó tí mo send sí àkáǹtì ń ṣá?
Owó ìpọ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ọ̀kàrẹ̀.
Tí a bá ti ń lọ rí tá à ń bọ̀ rí, bó ṣe máa máa rí nìyẹn.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé. Tí ò bá sí nǹkan míì mọ́, ṣé mi lè sáré yọjú síbi tí mo fẹ́ lọ?
Alẹ́ kì í lẹ́kọ́ méjì márùn tọmọ eku ló léwu. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ọmọ lórí ọmọ bọ̀rẹ̀.
Ẹ ṣé.
Ẹ̀yìn wò mí, ṣé o ò gbàgbé ìkìlọ̀ tí mo kì fún ọ lọ́jọ́ kìíní àná?
Mi ò gbàgbé.
O rántí?
Dáadáa.
Tí mo ní kò sí bó ṣe lè wù kó rí, obìnrin kóbìnrin tó bá ti ń ṣe nǹkan oṣù tó ń ṣàlejò rẹ̀ lọ́wọ́, ìwọ rẹ̀ ò gbọ́dọ̀ jọ ní nǹkan papọ̀ bó ti wù kéré mọ́.
Ẹ sọ bẹ́ẹ̀. Èmi fún ara mi gan ò kúndùn àti máa bóbìnrin lájọṣepọ̀.
Ó káre, ó káre.
Dépò tí màá wá máa bá èyí tó ń ṣe nǹkan oṣù lájọṣepọ̀ rátá.
Yóò dà fún yóò dà fún.
Ṣé tí nǹkan míì bá wà tó jẹ́ bí èèwọ̀ oníkẹ́sọ̀ tó bá jẹ́ yẹn o, kó lè kàn mí.
Kò pé méjì, ẹyọ kan ṣo pọ́ńdóró yìí náà ni.
Á jẹ́ wípé màá